Owó gbé ni ẹ wí fún mi òwe. Ọmọ ọlọ́mọ láàrin èrò, òròmọdìẹ láàrin àṣà, orí ló yọ ọmọ, ó yá ẹ pàtẹ́wọ́ fún Rọ́gẹ́dì ló sọ ọmọdé yan. Ọmọ ọlọ́mọ láàrin èrò, òròmọdìẹ láàrin àṣà, orí ló yọ ọmọ, ó yá ẹ fún. O lè ríra ẹ ní farada ọ̀rẹ́ o, farada o, ṣògbọ́n ọ̀rẹ́ mi, ìgbà má yí o, ìgbà tó dára ni kó dẹ̀ yí kan gbogbo wa, ṣùgbọ́n bá a bá ti rí kan tó kù, àdúrà ní ká máa gbà sọ́lọ́run. Ọmọlọ́mọ láàmì èrò ṣógbékè owó ni dámilọ́lá, dámi lóhùn làwọn ni dámi lóhùn ṣógbékè owó náà ni ọmọ tó tẹpá mọ́ṣẹ́ yóò jàre iṣẹ́, ẹni kò ṣiṣẹ́ ajalè, iṣẹ́ lógún iṣẹ́ o ọ̀rẹ́ mi, iṣẹ́ lóṣùpá ń ṣe lọ́rùn, iṣẹ́ o nìràwọ̀ mi ṣe, tẹra mọ́ṣẹ́ o torí ìgbà ẹ, ìgbà tó lè ṣe náà rè o, mo wí má ṣe kárí gbénú o ọ̀rẹ́ mi, má má kárí gbénú o ọ̀rẹ́ mi, nígbàgbọ́ pé ó máa lálùyọ tó o bá ti gbàgbọ́ Ọlọ́run àṣeyẹ. Ọmọ ọlọ́mọ láàrin èrò.
Ọdẹ máa ṣá lọ ṣábọ̀ ẹ̀. Ọkọ ọba àdáàbà kò ní ṣá ẹ lẹ́sẹ̀.
Àmín àǹtí.
Ẹ ìwọ ni mo tún wá rí. Lórí ọ̀rọ̀ ọmọ mi ni ọmọ tiẹ̀ náà ni.
How are you?
Fine, sir. Yes. Thank you, sir.
Ó ti ṣe tán, ó ti kàwé tán. Wọn á ní kí n mú wá sọ́dọ̀ ẹ̀. Kó bá mi wá ibì kan fi sí ní ààyè yín bẹ̀.
Ó ti jáde school. Ó dẹ̀ ti serve.
Yes, sir.
Pátápátá.
That's good. So iṣẹ́ ló kù tó wá ń sìn.
Kó bá mi wá ibi tó máa fi sí. Ǹjẹ́ mọ̀ pé èèyàn ṣòro náà? Ẹ̀ ṣòro ṣe fún ẹ.
Ẹ àbúrò, jọ lọ dúró dè wá ń ta. Fún mi ní 2 minutes. A máa pè é padà tí a bá ti ṣe tán.
Ó máa pè é ṣùgbọ́n. Ibi owó oorun sí nìyẹn. Tẹ̀dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Sister, ṣe rí tó bá ní kán lọ pe aláìdáa wa, kán má rìn jìnnà o, ẹ̀yin gan ni wọ́n ń wá kiri. Sister, tí a bá wò ó níbi tí ọdún dé yìí, tí bá kà ní ìjẹta ẹ̀rin, ó ti tó èèyàn mẹ́rin sí márùn-ún tẹ́ ti mú wá sí ọ̀dọ̀ mi tí mo ti wá iṣẹ́ fún. Ẹ jọ̀ọ́ sister, gbogbo time tí ẹ̀ ń kó wọn wá yẹn, ṣẹ́yìn ò mọ̀ pé ọmọ yín tó bọ́ síta, ẹ mọ̀ pé ó máa jáde, ó máa nídìí láti ṣiṣẹ́?
Ẹ kò ì ṣe tán gbà yẹn.
Tí ṣetán báyìí bẹ́ẹ̀ tẹ́ mọ̀ pé kò ní pẹ́ jáde torí pé tó bá jáde iṣẹ́ ló máa ṣe. Ẹ mọ̀ náà, ẹ mọ̀.
Ẹ mo mọ̀, àmọ́ ṣá o, ọ̀rọ̀ ìwé mímọ́ lèmi tẹ̀lé. Ìwé mímọ́ ní fẹ́ràn ọmọlàkejì gẹ́gẹ́ bí ara ẹ̀.
Tẹ́rí ìwé mímọ́ tẹ́ ń sọ yẹn kò sọ pé fẹ́ràn ọmọlàkejì ẹ ju ara ẹ lọ. No, kò sọ bẹ́ẹ̀. Ṣé ẹ fẹ́ gbọ́? Ní ibi tí a ti ń ṣiṣẹ́, bá ṣe pọ̀ tó yẹn ni kálukú ní quotas tiẹ̀, ló ní iye èèyàn chances tó lè wá iṣẹ́ fún. Oní mẹ́rin, oní márùn, oní mẹ́fà, oní méjì, ẹlẹ́yọ̀kan, kálukú ló ní right tiẹ̀ tiẹ̀. Ṣé wá rí gbogbo right tó tọ́ sí èmi, sister, ẹ̀yin lẹ lò tán. So kò sí ẹyọ̀kan báyìí tó kù lẹ̀ tí mo lè fi ọmọ yẹn sí.
Nǹkan tó kí ni kókó tó wá fi ń yé mi sí
Pé kò sáyé mọ́, àní quota tèmi ẹ̀yin lẹ lò tán.
Sí àyè àbí?
Bẹ́ẹ̀ ni wà.
Heya! Àmọ́ ó ṣe fún alára o. Ó wá kú ajérò tèmi oníkòsáyè. Wọ́n sọ fún mi pé kò sí àyè tó máa fi ọmọ ẹbí ni mo bí àwọn ọmọ tó máa fi ọmọ bíbí inú tèmi sí láyè tiẹ̀. Mo gbọ́ o.
Bóyá gbà tí à ń ṣe fún alára, alára ò mọ̀ pé ó máa kan òun náà kó tó máa mọ̀ máa jèrò wá. Bẹ́ẹ̀ wọ́n máa ọyàn kan máa bá mi sọ kíní kankan. Gbàtẹ́ mú ọmọ lágbàtẹ́ mú ọmọ àwọn ọlọ́mọ, ẹ mọ̀ pé ọmọ tí yín máa jáde, ó máa ní ìdíṣẹ́.
Àyìndé, èmi àbúrò tí kìí ṣe ẹ̀kíní, tí kìí ṣe ẹ̀kejì, tí kìí ṣe àbúrò kẹta sí mi, tó jẹ́ pé gbogbo àwọn yẹn ti jọ́lọ́hún nípè, tó wá ku Àyìndé nìkan pẹ̀lú mi lábúrò, tó tún wá jẹ́ pé ẹyọkan náà òun náà ọkùnrin tún ni. Ìyá jókòó, bàbá jókòó, wọ́n pe àwa méjèèjì, wọ́n ní kò sí agbára láti rán àwa méjèèjì, bí ẹnìkan ṣoṣo ní agbára ká. Ta ló fẹ́ kàwé nínú wa? Kì í ṣe pé orí mi dọ̀tà, àmọ́ mo rò pé Àyìndé jọ́kùnrin, bí ó bá kàwé á lè fa àwọn ọmọ tèmi lọ́wọ́ sókè. Mo ní kán jẹ́ kó kàwé kó tó di pé àwọn òbí wa wọ́n jẹ́ pé Ọlọ́run. Tí mo wá wò ṣoṣo wípé ó ti di dandan kílé ayé Àyìndé dá lójú mi. Mo wá fọkàn kejì, mo múra ti Àyìndé. Àyìndé mà wá kàwé tán o, gbogbo ẹ̀ náà tó fẹ́ dọ́gba. Mo wá ń sọ pé lójú ẹ̀mí mi ó di dandan káyìndé pé mo rí ṣe. Mo wá mú ọ̀kan, mo fi kéjì jáde sọ̀rọ̀ Àyìndé. Àyìndé náà wá dẹni tó rí ṣe, tó là tó lù. Mi ò bá mọ̀ mọ́ ni mo wá di ta nìyẹn ń bẹ̀ yẹn. Èmi mú ọmọ tèmi lọ bá Àyìndé pé kó fún níṣẹ́. Àyìndé ní rárá, pẹpẹ sí i, gbogbo oore tó yẹ kóun ṣe fún mi òun ti ṣe fara àta. Eré ni mo mà pé ńjọ́ náà, ó wá dòótọ́. Di bá a ti ń sọ̀rọ̀ yìí, Àyìndé ò rí nǹkan kan ṣe sọ̀rọ̀ ọmọ mi. Ní báyìí o, mo ṣetán láti fọ́ ìkarahun mọ́lẹ̀, kígbe ò bọ́ sí hòhò, kógò wá lùgbìn pa. Má jẹ́ kó gbàgbé ẹran tó yìí, òun ló ń jẹ́ náà mọ́. Eyín tájá sì fi bọ́mọ ṣe báyìí, òun ló fi ń gíjẹ. Bẹ́ẹ̀ ni.
Kò le àti pé kò ń ṣe nǹkan tó máa pẹ́ torí mi ò fẹ́ waste time anybody yín. Tí a bá wo àwọn nǹkan ní mi, pàápàá èyí tí mo ti ní láti ìbẹ̀rẹ̀ ayé mi tí ìwọ ìyálé tó mọ̀ sí, o mọ bó ṣe bẹ̀rẹ̀, bó dẹ̀ ṣe ń pọ̀ sí títí tí ìyàwó ẹ̀ fi dé, and nígbà tó dé náà gbogbo ẹ̀ náà ṣe tó ń gbòòrò sí. Now, gbogbo àwọn nǹkan tí a wá ń sọ nípa ẹ̀ yìí, àti ilé o, àti gbogbo àwọn mọ́tò o, àti àwọn ilé iṣẹ́ lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn, á wù mí kí gbogbo wa má ní lọ́kàn pé tí tọ́lọ́jọ́ bá tiẹ̀ dé, tó bá dá gbà ó, tí ẹlẹ́mìí bá gbà, ká má ní lẹ́mìí pé bóyá ìkọ̀ọ̀kan nu wa ní one or two things láti jogún. Bẹ́ẹ̀ ni, ẹ mọ reason, mo ti tà.
Yeah.
Bẹ́ẹ̀ ni, mo ti ta gbogbo ẹ̀ pátá. Ẹni tó bá wá rò pé orí ìgúnnu ò sunwọ̀n, ẹni kó gbé àkàbà Kó lọ torí ìgùnnù ṣe. Bẹ́ẹ̀ mi ò ṣe ṣe nǹkan mi, mo ti ṣe yẹn. Àyìndé ti sọ̀rọ̀ o.
Ha! Daddy Yomi. Àgbà téèyàn wọ̀nyí kó bá wa pọ̀ o. Ẹ́ ká gbogbo ogún ìyálé mi. Èèyàn ọmọ yẹn kó bá wa pọ̀. Ẹ fi ọ̀rọ̀ ẹnu kó bá ayé wa.
Ṣe ti rí nsìn má ní ẹ ní àwọn. Ṣé wọ́n forí wa run mú pé àwọn ò lè ṣoríire ni? Wọ́n wá ń sọ̀rọ̀ àwọn ẹ̀wọ̀n àkàbà kan, ìgúnnu kan. Wọ́n gbé ẹlikọ́tà kan mú àkàbà látòrí ẹlikọ́tà, wọ́n á tún orí ìgúnnu ṣe. Wọ́n forí wa run mú pé àwọn ò lè ṣoríire. Àwọn ò dúró dogun wọn anyway. Wọ́n lànà kóra wọn sí.
Ṣé ní tẹ dálé báyìí torí Ọlọ́run?
Ẹ wò mọ́mì, ẹ má sọ pé bí a ṣe sọ̀rọ̀ bákan. Nǹkan tó wà ní daddy gangan ló ṣe, tẹ́ bá mọ̀.
God bless you. Nǹkan tó wà nù máà yẹn ló ṣe. Ó ní àwọn ẹ̀yin náà dẹ̀ mọ̀.
Very stingy.
Lẹ́nu òṣìṣẹ́ òun jọ. Èdè lánàá fi balẹ̀ jẹ́. Tiyín lójú.
Ẹ wá gbọ́, ẹ má torí ara, ẹ má ti ara bàbá yín ṣe Ọlọ́run. Ẹ má sọ̀rọ̀ òdì tí bàbá ó ṣe tiẹ̀ ni kò ṣe tọ́ Ọlọ́run. Àwọn náà gbìyànjú, náà gbàdúrà.
Mi ò dúró dogun ẹ̀ níwèé.
Látijọ́ yìí.
Nǹkan tá a ṣe nípẹ̀yìn la máa kọ́kọ́ tọ́jú nìyẹn. Ṣé ìyẹn bàbá ẹ̀ wùwẹ̀ ẹni téèyàn fẹ́ tọ́jú?
Ẹ ní kankan bá a ṣe sí tó wà lẹ́yìn.
Kí ni mo fẹ́ ṣe sí i? Ẹ dúró ná, nígbà tí alára lára ọ̀tá wọn, kí ni tèmi? Mo ti sọ̀rọ̀ sọ̀rọ̀, ẹnu mi ti fẹ́ gbó. Kí ló fẹ́ tún ṣe sí o? N tí mo lè ṣe ni tí mo ń ṣe lọ́wọ́ yìí o.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó rí báyìí, ẹ jọ̀ọ́.
Ẹ wo bí madam, advice tèmi máa fún yín ni pé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kó kọjá ìparí oṣù tá a fún yín yìí o. Tọ́ba ẹ lè lé ìjọ kan, anybody tá a bá bá nínú ilé yìí, a máa wó pọ̀ mọ́ ilé yẹn ni o.
Ṣe rí ọ̀gá wa tó ra wíwà hòtẹ́ẹ̀lì ló fẹ́ fi kọ́. Tẹ bá dé kọ̀, tẹ kọ̀, tẹ ṣe nǹkan tá a sọ fún yín, mo sọ fún yín pé láàrin ìní sọ̀là gan wọn á bùdó sánú lé yín.
Àbí ọ̀rọ̀ mi ò yọ? Jọ́ 10 péré ó ní ẹ fún wa tẹ́lẹ̀. Èmi mo wá bẹ̀ wọ́n pé kán jọ, obìnrin tí ń bẹ nínú ilé àtàwọn ọmọ rẹ̀, ìyàwó mi náà, torí ìyàwó ọ̀rẹ́ ẹni, ìyàwó ẹni náà ni. Ńgbọ́n sì yarí, mo sá bẹ̀bẹ̀ ní àfihàn àti títí parí oṣù. Wọ́n sì ní ọ̀gbọ́dọ̀ lẹ́jọ́ kan, pé tó bá lẹ́jọ́ kan àwọn ọ̀fẹ́ wá wó amọ́lé yìí ni sọ́yẹ̀ kó wó amọ́lé bí o. Mo rò pé n tí mo lè ṣe nu. Ẹ̀yin ọmọ ẹ wò ẹ ń so.
Àyìndé, Àyìndé, ó dẹ̀ wíbò dẹ̀ ṣe bẹ́ẹ̀ nù. Ó sá gbogbo èèyàn ló ń gbàdá pé tóun bá lówó, tóun lọ́lá tó lọ́lá, káwọn ọmọ òun àtọmọ ọmọ àtọmọ ọmọdọ́mọ ẹ̀ kó máa jẹ nínú ọlá ẹ̀. Ìwọ wá kú tán, àti àwa ìyàwó àtàwọn ọmọ àti ẹ̀wá ní kankan jẹ débi táwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn. Ìwọ Ọlọ́run, kí mo fẹ́ gbà báyìí.
Àmọ́ ṣá, mi rò bó yẹ kó jẹ́ yẹn sá. Àwọn ọmọ mi ní wípé ẹ tẹ̀lé àwọn tó ra ilé wá sí ọ̀dọ̀ wa lánàá wípé ká jáde nílé. Ṣé lóòótọ́ ni?
Àti ìbìnrin náà nù. Sórí gbogbo nǹkan ló yàtọ̀. Báyìí ni wọ́n sì nǹkan mi ò yàtọ̀ o. Kò sí bí wọ́n ṣe bá bàbá rẹ sọ̀rọ̀ tó. Ọ̀yàrí bí ọmọ aláǹdá ni má ta léyìí torí àwọn ọmọ rẹ̀ ọ̀sàtàkù ni.
Bísí, ibo ti fi tá rẹ̀ gbọ́n. Ó dé lánàá, mo sọ fún mi onírọ̀ òyìnbó ló dá lẹ́bi tó pẹ́ rẹ̀. Àbí ò lè ṣe báyìí, dáàdì mi ò lè ṣe báyìí, kò lè sọ báyìí, kò lè ṣùgbọ́n ẹ ti fárẹ́ tá rẹ̀ gbọ́. Wọ́n náà fa ní oṣù kan, oṣù yìí kò gbọ́dọ̀ kọ́lẹ́ tó máa fi kúrò níbẹ̀ láti fẹ́ ṣe.
Ẹ daddy, ẹ má bínú o. Ṣé ẹ lè rí nǹkan kan bá wa ṣe sí ni? Bíi pé bóyá kẹ́ni kọ́ extend the date yẹn fún wa.
Ah, extend the date kò sí ntọ́jọ́. Wo tẹ́ ẹ bẹ́ẹ̀ kọjú oṣù kan bẹ̀ wọ́n wà wọlé ni o. Èmi ò sì fẹ́ kí wọ́n wọlé lẹ́yìn lórí torí ẹni tó rà ọ̀fẹ́ tán kọ́ ni.
Kò sí problem sir. Mọ́mí, ẹ jẹ́ máa lọ.
Oṣù kan ní wọ́n fún yín o, kọ́ má bàa wọlé máa yín lórí o.
Kò sí wàhálà sir. Àmọ́ nǹkan kan tó dá mi lójú sir ni wípé gbogbo àwọn ọmọ tẹ́ bí pátá wọn ò ní jèrè yín. Ẹ jẹ́ á lọ.
Ẹ gbà mí. Nínú ilé mi nírú ẹ̀gbin wá bá mi.
Ṣetán. Báwo rẹ̀? Tọ́kẹ̀ bá dé, sọ fún un, o ṣáà mọ̀ mi. Mò ń jáde lọ́sìn tí bá ń padà bọ̀. Màá mú owó rùn lọ. Ṣé o mọ̀ mi ni àbá ò ló ṣe ń ṣe báyìí?
Ìwọ ni kìíní ọmọ mu wá.
Màá mú wá fún ẹ títí aago 6 já lọ. Sọ fọ́gẹ́ ẹ pé tí bá ti ń kọjá padà bọ̀, màá mú owó wá.
Kẹ́mi. Mọ́mì. Bọ́ síbí.
Kí ló ṣẹlẹ̀?
Gbọ́, kí ló pa ọ̀pọ̀ yẹn?
Ọmọ mi, ẹ̀mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Níjọ́ yẹn mo fẹ́ ṣerun, so kò dẹ̀ sówó lọ́wọ́ mi. So àǹtí mi dẹ̀ ní láti come to my rescue. Wọ́n dẹ̀ ní ká lọ sọ́dọ̀ ẹ̀ kó bá mi ṣerun. Ṣẹlẹ̀ ni.
Àǹtí ẹ̀ come to your rescue. Ṣé dandan kan ṣerun ni? Dandan kan ṣoge ni, Kẹ́mi?
Ṣẹ́rí irun tí ọmọ yìí lọ ṣe ní ṣọ́ọ̀bù ọmọ mi lọ̀gá ẹ̀ fi le pé kó lọ gba owó ẹ̀wà. Ìwọ̀n téèyàn dẹ̀ jẹ wọn kì í rínú gbọ̀nsẹ̀ yan o. Mi ì lè sọ ohun tí mi ì jẹ. So ẹ jọ kó fún lówó ẹ̀ kó lè padà síbi iṣẹ́. Bí kálukú ṣe ń dààmú lórí ọmọ ẹ̀, kálukú ló mọ̀ o. Owó ẹ̀ nìkan bá ń fún kó lè padà síbi iṣẹ́.
Ìyá Yọ̀mí, kí ló tún dé?
Àbúrò ẹ̀ tó lọ ṣerun láwọn.
Gbójú jàre.
Mo ní kó gbẹ́nu sọ̀hún.
Ìwọ ìtorí ẹ̀ lọ ṣe lùmí àbí jẹ́ mú ẹ̀ ń gbòòrò bó ṣe ń wò. Ojú ògiri bí ojú kìíní owó èrè.
Kò sí wàhálà. Ádámù ẹ mama, ọ̀rọ̀ lè yẹn ojú fúnra yín ẹ bẹ́sẹ̀ máa yanjú ọ̀rọ̀ ọmọ yìí kó pàdé iṣẹ́ tiẹ̀ ní tèmi wà fúta nìyẹn.
Ẹ wo tó lọ ẹ má bínú sá. Èlé lówó oorun yẹn?
600.
But ìwọ náà ó fọ́ níṣà. Ṣòbójọ́ ṣe rí ẹnìkan lè wá ṣọ́ọ̀bù ẹ̀ kó wá lù ẹ̀ lórí mọ́bẹ̀.
Bí mo mọ̀ wọ́n mo ṣe ṣe fún
Nànà ni.
Ṣẹ́rí mi ìbájá àbí o kéèyàn má tọ̀ mi o. Ẹ jọ ẹ wọlé, owó ẹnìkan bá mi fún kó lè padà sí ẹnu iṣẹ́.
Ẹ farabalẹ̀, mi ní nǹkan tó dáa ni but nítorí tó kó mọ́lé wọn ni. Ṣé tápẹ́ kó mọ́lé ẹ̀ ní sẹ́kọ̀ọ́ ní sọ gbèsè fúnra rẹ̀?
Ah, Olúkòso tí ẹ bá mọ bí màá ránṣọ gùn síbi.
Ẹ̀yin náà ṣe bó ní gbèsè.
Kò sí problem, mo ń bọ̀.
Mo fọlọ́run bá bẹ̀. Gbogbo àlọ́ máa jèrè wọn jọ torí Ọlọ́run.
Ẹ ṣáà fún lówó kó padà sí iṣẹ́ tiẹ̀.
Lọ mú owó wá.
Oṣù bí ó bá pọ̀ máa sí lẹ́yìn ọmọ. Gbà fọlọ́run ṣòun ní ìsinmi. Àpadà sí olówó di tálíkà ò dáa, ṣùgbọ́n tí kálíkà dolówó ló sàn. Má máa dá mi padà sẹ́yìn o, Ọlọ́run ọba. Ó kúkú yọ bó ṣe ń gbìn, kò sẹ́ni tó yẹ.
Ẹ wo Yáyọ̀mí, nǹkan tẹ́ ń ṣe èmi ò láìkí ẹ o. Ká ní bí mo ṣe ń bọ̀ sí mẹ́ta ọ̀rẹ́ mi là wọlé tó wọ́n bá ní irúpọ̀ yìí kí ẹ fẹ́ kó máa rò.
Báyọ̀. Kí la jẹ sùn lé ìlànà?
Actually, ẹni gàrí díẹ̀ ló kù nílé, mo dẹ̀ ní kẹ́ ẹ mú pé mi kẹ́ àwọn ọ̀rẹ́ mi ò ní jẹun tèmi.
Aago mélòó ló lù ń bẹ?
Aago 4 ti kọjá.
Mi ì tí ì jẹun kankan látàárọ̀. Gàrí iná ni mo tún gbé tí mo tún mú. Wọ́n ti lé mi ṣọ́ọ̀bù. Àtẹlẹ́rùn, àtonírẹsì, àtẹlẹ́pọ̀, àtẹlẹ́wà. Wọ́n yìí máa parọ́ mọ́ mi nílé. Tó máa wá sí mi lówó nínú ilé. Láì ní kọ́bọ̀ tí máa fún wọn. Ṣé ilé ayé náà ni mo lè wá yìí? Ó ti sún mi, kí ló ń dé? Ọlọ́run.
Ẹnìkan ló kọrin, ó ní báyìí kọ́ ni yóò máa rí lọ títí, gbogbo ìṣòro tí a kò bí mi mọ́. Ṣẹ́rí tó bẹ̀rẹ̀ yìí, ó tó ti ní bẹ̀rẹ̀, ó máa lópin. Tá máa lé yín ṣọ́ọ̀bù tó ń lé gba rẹ̀ sí lọ́wọ́ yín, tó máa lé wa kúrò nílé lágbà Ọlọ́run, Ọlọ́run á ṣe dáadáa fún wa náà.
Èmi náà ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo ń dúpẹ́ tó mọ̀ pé ọkùnrin gàrí mu, àmọ́ ṣé bá ṣe máa bá lọ náà lélẹ́yìí.
Ẹ wo, mo sọ fún yín pé tá a bá kú láyé, a máa jẹun tó jirin lọ. Mo wá ń bí iṣẹ́, mo kiri àdúgbò káàkiri, mo ní ọjà ò yá, bí mo ṣe wò pé wo Àmì tó ń ṣe sùẹ̀sùẹ̀ yìí jẹ́ máa lè jẹ́ kí n rí mọ́mì mi ká tó jọ jókòó gẹ́gẹ́ bí ìyá àtọmọ ká jọ jíròrò ni mo wọlé sí mo bá yín lórí ẹkún. Lágbára Ọlọ́run, Ọlọ́run nípa yín lẹ́kùn, Ọlọ́run nípa yín lẹ́kùn. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run. Ó lè dá mi lójú pèsè pẹ̀lú iṣẹ́ tí mo bẹ̀rẹ̀ yìí tí à ń tó owó yẹn jọ díẹ̀ díẹ̀ yìí, Yáyọ̀mí, a máa mú ẹran báyìí láàrin àwo báyìí láti máa mú ẹran tá a máa jẹ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run náà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo ó dá mi lójú pé.
Oh yeah. Iṣẹ́ tó ń ṣọmọ fógún ọdún, ìyá tó ń jọmọ fọ́gbọ̀n oṣù.
Ibi ìlú wa jókòó sí àgbà.
Máa sì lẹ́yìn
Mo ẹ̀ṣẹ̀ gbà pé wéèrè ni ẹni. Sórí wọ́n ní kó orúkọ kọ́ńbẹ̀ yẹn lọ́ ṣe bí wèrè lọ́ ṣe bí pẹ́kíní. Aṣọ kan tóbi ni ò lómi inú wo bàbá tèmi ló lẹ̀rọ. Ṣó ti yẹ màá ní kán lé ẹ dànù. Tó lè pín ẹ bó ṣe wà ẹ, òun ni kó rọra wábì kan kó rọra lọ jókòó sí kó máa tọrọ bára kó ṣe bí mèkútúrú kó díjú ẹ. Ṣó ti yẹ kó máa tọrọ bára kó gbéke sọ́rùn kó gbábọ́ sọ́rùn. Ìwọ ọ̀dẹ̀ òpònú òfò yìí, adúrú ẹ alápámásìṣẹ́ tí ẹ ti bàjẹ́ bóyá wà yẹ.
Àmì wò tẹ́ wí ó ti mọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ tàpá sówófin Ọlọ́run bámi wò bá dé kó ra rẹ níjànú o.
Yọmẹ tí mo bó lọ jẹun ló wá jókòó sí. Ó mà ti ń ké. Yọ̀mí, kí ló ṣẹlẹ̀? Àbáyọ̀, kí ló ṣẹlẹ̀?
Ó ga gan-an, ikú mẹ́ta kákò. Kájáde mi ò kú ni. Mo nǹkan tí mo rí ojú mi ò lè rí láéláé. Ó mọ nǹkan tí mo ń sọ náà, ó mọ̀, ó mọ̀. Mo mọ̀ tàwọn skul gan mọ̀ bí mo ṣe ń ṣe.
Àbáyọ̀, Àbáyọ̀, sórí tó bá ti ń sọ̀rọ̀ pé bàbá ẹ̀ kú yìí, bàbá ẹ̀ kú yìí, ó máa ń ṣẹ́ mi, ó dẹ̀ máa ń dùn mí gan. Look here, jẹ́ kí bàbá ẹ̀ sùn for God's sake. Kó sùn gan. Bàbá ẹ̀ ti bí ẹ̀wọ̀n náà bíra ẹ̀. Jára ẹ̀ tán. À ń ṣiṣẹ́ kúrò mẹ́sàn-án wájú kó síbẹ̀ ń dá ronú. Ṣé èèyàn ló máa jí bàbá ẹ̀ ni? Bàbá ẹ̀ máa kó fún ẹ bí báyìí. At the same time, àwọn ọmọ tó ń sọ̀rọ̀ pé wọ́n sọ̀rọ̀ sí ẹ yìí, rántí pé àbáwọn di iṣẹ́ yìí ni o. Àmì èjì àbáwọn bíbá yìí ni. Bọ̀bọ̀ tó ń pè ní Ìbàdàn, bàbá ẹ̀ ló lẹ̀rọ o. A lè lé o.
Ẹ méjì ní ilẹ̀kùn tí ó bá ṣe sílé á ṣe síta.
Ọmọ já lọ ṣiṣẹ́.
Mi ò lè lé, but màá léra mi, mi ò ṣiṣẹ́ mọ́.
Já lọ ṣiṣẹ́.
Ọlá ẹ̀gbọ́n ọ̀jẹ̀ lè bá sọ̀rọ̀ ẹ̀yin mi lọ orúkú jọ.
Wait, ìwọ ẹ̀ clear fine sí, clear fine. Sórí kan tí mi bẹ́ sọ́n sìn, já lọ ṣiṣẹ́ tó tún rí sìn. Ẹgbẹ́ mi tó bá bẹ́ẹ̀ mi máa bèrè pé kí ló ṣe ẹ́ ni. Ó ṣiṣẹ́ lẹ́nu ẹ̀rọ mọ́. Ok, tó bá nágbára yẹn, ìkan tún wà. Ká ní pé o tiẹ̀ nágbára bí èmi láti fa igi lẹ́nu ẹ̀rọ, wàá ṣáà lè rú pákó.
Ọrùn dà.
Òtún lọ́rùn, ìgbín nìwọ ni.
Kò sí problem, èmi ti decide, èmi ò ṣe mọ́.
Ó ṣe mọ́.
Olúfimọ́.
Ẹ èmi ń padà sẹ́nu ẹ̀rọ. Bá ṣe rojú sá.
Ọjà tó ra rí. Bẹ́ẹ̀ ni, mo ń lọ.
Ogun iṣẹ́ o ọ̀rẹ́ mi, iṣẹ́ lóṣùpá ń ṣe lọ́rùn, iṣẹ́ o nìràwọ̀ mi ṣe, tẹra mọ́ṣẹ́ o torí ìgbà ẹ, ìgbà tó lè ṣe náà rè o omi. Má ṣe kárí gbẹnú o ọ̀rẹ́ mi, má má kárí gbẹnú o ọ̀rẹ́ mi, nígbàgbọ́ pé ó máa lálùyọ tó o bá ti gbàgbọ́ Ọlọ́run àṣeyẹ. Ọmọ ọlọ́mọ láàrin èrò, òròmọdìẹ láàrin àṣà, orí ló yọ ọmọ ó yá ẹ pàtẹ́wọ́ fún lọ́gẹ́tì ló sọ ọmọdé yan. Ọmọ ọlọ́mọ láàrin èrò, òròmọdìẹ.
Délé. Délé.
Lọ Àbáyọ̀mí ẹsẹ̀ bàbá mi ò lẹ́nu kí ló fún tẹ̀dọ́kù tẹ̀dọ́kù.
Lórí àbáyọ. Kí ló ṣe?
Wàhálà àtàrà mi ti jẹun kan.
O ò tí ì jẹun. Mo tẹ̀lé lérè pé serious problem kan ló ní. O ò tí ì jẹun látàárọ̀. Kí ni ìṣòro ilé ayé ẹ?
Ṣé iye ìwà important ni?
Kò important. O fọ́ lójú afọ́lójú gan tọrọ bára. Wo níbi tíṣẹ́ ya palẹ̀ kò dé. Tó bá tiẹ̀ gbé parí lásán sọ́rùn tó kọ "Please help me, I'm deaf and dumb." Rehearsal ìjọ 2 lónìí. Oúnjẹ ọlọ́ni yẹn. Tó bá tún wá ṣe ẹ̀kọ́ tí ẹ̀ bọ́ sórí bíríìjì Ìdúmọ̀tà lásán. Kọkọ̀ jókòó pé ẹlẹ́rìí dé o, mo lè rẹ́rìí méje kan, rẹ́rìí number one kò ní, rẹ́rìí number two kò ní, rẹ́rìí number two kò ní. O ti ń pawó lọ lórí bíríìjì Ìdúmọ̀tà. O lápá, o lẹ́sẹ̀, o wálé bí ń pa ẹ́. Ebi ló ń pa kó ajá kú, ebi ló máa pa ẹ́ kú. You are a complete lazy man, that is the truth.
Délé, èmi ò ṣàfọ́jú. Mo níṣẹ́ lọ́wọ́ lóòótọ́, iṣẹ́ bọ́ lọ́wọ́ mi ni. Mo dẹ̀ ń try, mo ń wáṣẹ́ mi, mi ò tí ì rí ni.
Ewu ló bá dé lọ́dọ̀ tiẹ̀ nìyẹn, ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tòmí. Tó bá jọ̀rọ̀ owó, gbàgbé ẹ̀. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ lèmi ò bí mo ṣe wà yìí. Ṣé bí iṣẹ́ ìdọ̀tí lówó wà yìí ni mò ń ṣe tí mo fi ń jẹun, tí mo fi ń live. My brother, tó bá débi tí mò ń gbé, wà lánàá. That is the truth. Graduate ò gbélé tí mò ń gbé. Tó bá wá dé ghetto mi gan lórí dumping, wàá ṣe kí ni? Wàá ṣe hẹ́ẹ̀hẹ́n. Wo bí báyìí bí mo ṣe kára mi kú láyé. Mo wà lórí dumping níjọ́ kan, àṣàwọn NTA Channel 10 ti gbọ́n pa mi. In fact, wọ́n wá interview mi, aago 9 wọ́n show program yẹn. Mi ò believe pé ìran mi kan wọ́n lè show ẹ lórí TV. Mo lọ jẹ́ kó sagbó sẹ́pẹ̀njọ yẹn ní káwọn èèyàn lè mọ̀ pé nàmí nẹ́ni interview o. Iyì tí mo gbà kúrò ní sagbó sẹ́pẹ̀njọ yẹn ó bá a torí wọ́n wò pé o kàwé, o ti wà lórí dumping. Understanding ló matter, onídìí ló ti já.
Ok, báyìí kò tí ì sí problem. Báwo lè fẹ́ ràn mí náà lọ́wọ́ tí mo fẹ́ máa ṣe o ṣáà mọ̀?
Onígbọ̀wọ́ tá ò bá gbá onígbọ̀wọ́, àwọn lè di anything for anybody. Èmi ṣetán láti help ẹ. Ṣé òun lago àbí ìṣòro ẹ̀ bá ẹ débẹ̀ tó lago? Ok, jẹ́ n fún ẹ ní, máa gba nọ́mbà ẹ. Mi tí ẹ ní nọ́mbà ẹ torí mi lè ráyè pè ẹ. Ìwọ tó ní problem ló yẹ kó ráyè pè mí. Òun wo fóònù ọwọ́ mi kò lè yí ẹ. Ìkẹfà tí máa lò ní ìjẹta tí mo lọ sùn dé àṣìmì kan méjì ló kó lọ. Odò ẹjọ odò 080 àlọ́ òjà onídàá já ìdọ̀tí lọ́wọ́ 08023200864. Ìdọ̀tí lọ́wọ́ gbàmúlago, ìdọ̀tí lọ́wọ́, ìdọ̀tí lọ́wọ́ wọ́wọ́wọ́ ẹni bá kò pè é kókó jáde ìdọ̀tí lọ́wọ́.
Bàbá bẹ̀, bàbá bẹ̀, ẹlẹ́wọ̀n ò ní pa ẹ́ fún wa báyìí. Ọwọ́ méjì lókè fẹ́ yàn kan ṣoṣo.
Ìwé ń pọ̀.
Bàbá bẹ̀, no 15 ni.
Òyà wèrè gbọ́wọ́ ìkúrò bẹ́ẹ̀ wọ́n náà fún wait. Ó sì kiri. Ẹ ẹ ẹ ẹ 10 ló já yahoo.
Iṣẹ́ já.
Aláàkí 250 lówó ẹ̀. Ṣó sanwó lódì?
Oúnjẹ lé lówó.
Ẹ yọjú ẹ.
Wàásù ló máa gbà.
Bàbá ẹ má ṣe bẹ́ẹ̀ o, làwọn náà máa ń sọ.
Gbàgbó máa lọ, ó jẹ 200.
Àbáyọ àbáyọ wo?
Sọ̀rọ̀ wàásù.
Tájọ pàdé ní pàǹtí.
Ẹ má jẹ́ ń lọ bẹ́ẹ̀, ẹ má jẹ́ ń lọ bẹ́ẹ̀.
Ṣé tájọ pàdé ní dating? Déléwé ẹran Lion Building ìsọkòkò. Wèrè ló lọ́sọ̀ bí olówó kan lórí fóònù, ògùn ló máa pààyà láyé ẹ. Gbórí wọlé. Jango.
Bàbá o, bàbá o.
Bọ̀bọ̀ wèrè kan béèrè níbẹ̀ yẹn, ó dọ̀lù ló bá mú wọlé.
Olórí burúkú wo ni?
Ó dọ̀lù, ó dọ̀lù báyìí kò ṣáà. Bá a mú wa, báwo ni wèrè ní ẹni o ti sanwó tó títí mú sẹ́pẹ̀ ògùn yá ògùn fẹ́ pààyà láyà ẹni.
Bàbá mo jẹ́ yín bẹ̀bẹ̀ lọ.
Kọjá báyìí. Kọjá báyìí.
Àwọn máa ṣe báyìí àbọ̀ tó. Bàbá lọ ṣé bí wèrè.
Délé gbó ni bí ni.
Èwo làwọn?
Inú dọ̀tí ló wà, ọ̀dẹ̀ ń ṣe bí àrèdè. Bàbá ṣòwò lélẹ́yìí.
Ah! Àbáyọ longest time. A friend in need is a friend indeed.
Òyìnbó nìyẹn o.
Jango.
Bàbá.
Aláyàkí. Gbogbo nǹkan téèyàn bá dá bá máa ṣe láyé kó máa ṣe lọ. Èèyàn ní bọ̀bọ̀ yìí o. Láyé suffering and smiling tí ò sí nǹkan kan ló máa lọ bu gàrí fún wa. A kàn wà lórí strolling paro mo wà tí mo fi pàdé ẹ̀. Wo bíbà inú ìgà kan ló wà yìí o. Oríṣiríṣi ẹ̀yọ̀ ló gún bẹ́ẹ̀. Wèrè tó jókòó yẹn, ẹ̀yọ́ Oníkòyí ni o. Ẹ̀yọ́ kákà wà lélẹ̀, ẹ̀yọ́ sábà nìyí. Ṣó ti rí? Èmi gangan la dímú.
Igi eléra.
Tó bá lọ fọ́ǹbù báyìí, màá gba àga orí ẹ̀. Ó tiẹ̀ kọ́kọ́ gbọ́dọ̀ dọ̀kálẹ̀ níná lẹ́nìí. Lọ jókòó tì wọ́n kí n ṣe normal introduction. Aláyàkí. Tírọ̀kì bọ̀bọ̀ wèrè tó jí fóònù bí nǹkan ṣe bẹ́ẹ̀ ti gbà sílẹ̀. Kan tó máa fún un, máa gbé tírọ̀kì ẹ̀ fún. Owó lódì rẹ̀ má gbà lọ́wọ́ ẹ̀ fóṣù kan. Sọdà kó lè à ń wówó oúnjẹ, à ń wówó àárùn kiri.
Máa kúrò lọ́rọ̀ gbèsè ayé.
Bá kó ṣàlùwàlá tó ń wò bí thermostat.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ọmọ Ọlọ́run ni. Ìdọ̀tí lówó wà o. Gbé ọjà yìí kúrò bí ọ̀dọ̀tí lówó wà o.
Ẹni bá nílẹ̀ kó gbé jáde o, ìdọ̀tí ló wà, ìdọ̀tí ló wà.
Ìdọ̀tí lówó wà yéé.
Ẹni bá nílẹ̀ kó gbé jáde, ìdọ̀tí ló wà.
Ìdọ̀tí lówó wà.
Bọ́ọ̀nì.
Ìrìn àjò rẹ̀ fúrúgbìn rere o.
Bísí,
Máa.
Kẹ́mi, Bísí, ṣe bí wà ni mo ń bá wí.
Mo ń dá yín lóhùn náà. Ah, fi mí lẹ́jọ́.
Ṣé kàtẹ́ ní ìtò kéré kò ní ọpọlọ? Ìwọ tó jágbàlagbà ṣàtúnìwọ náà ní làákàyè ni. Tèmi ìdábẹ́sì ní wà kiri àdúgbò. Èní ẹ̀ lọ́ra jà wín, ọ̀la máa bá wọn jà. Ẹ̀ jáwó gbà lọ́wọ́ eléyìí, gbogbo àdúgbò bàtà lè ti fi wà bàjẹ́ sí. Ṣó dà báyìí? Èdè jọ nítorí Ọlọ́run, ẹ̀dẹ̀ ṣàánú mi, ẹ ṣàánú mi. Gbogbo wa tẹ̀wé yóò dáa. Gbogbo àdúgbò ẹ̀ tẹ ẹ̀rù ọmọ ẹni tẹ́ ń ṣe rárá. Àbí yìí kan nírú yín tó bá ríru yín kò ní máa fi yín yan gan pé kọ́nà tẹ̀yẹ kó yẹ pé òun ló ń bírú yín, àbẹ́ máa ní ẹ̀dá tó lọ́mọbìnrin. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Ẹ mọ̀ pé mi nìkan náà ni ẹrù ẹ̀ mẹ́ta ti di tèmi nìkan. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ tiẹ̀ yí wà padà. Ọkọ mi, káàbọ̀, pẹ̀lẹ́.
Sister. Ìyá Ayọ̀, Ìyá Ayọ̀ mi, kí ló ṣẹlẹ̀ náà?
Kò sí nǹkan.
Àǹtí mi, kí ló happen?
Jọ o, mo sọ ẹ́ láṣọ mú. Bèrè lọ́wọ́ yẹ kí ni tèmi. Jọ o.
Àǹtí mi, lóòótọ́ ẹ̀ dìmí láṣọ mú, àmọ́ àwọn Yorùbá bọ̀ wọ́n ní ẹ̀yà tó rí ni tó ń yọ̀mọ̀ ni, tó bá rí ni tó bá ń gbó, ó yẹ ká wádìí ẹ̀ lọ, nǹkan kan wà ń bẹ̀. Bí mo ṣe wọlé ojú tí mo rí yìí, ẹ̀rù bà mí nà. Ó dáa, Ìyá Ayọ̀ mi, ẹ má mú mi sáàrin, kí ló ṣẹlẹ̀? Ẹ sọ ohun tó ṣẹlẹ̀ fún mi.
Yomi, ṣé wàá tí ẹ̀gbọ́n àtàbúrò tó oṣù dá?
Ma.
Gbogbo àdúgbò náà fi jẹ gbèsè sí. Gbogbo àdúgbò náà ń bá jà. Kán rówó lọ́wọ́ ọmọ kékeré kan jágbà. Kán rí gbogbo wa pálapàla tí kò yé wọn ló àbí. Gbogbo ẹ̀ náà ń wú, ṣó dáa?
Bọ̀ mami, báwo lẹ ṣe ń sọ̀rọ̀ bá ìgbà tí ò bá sówó aṣáà jẹun.
Àǹtí mi, ẹ̀yin ni màá bá sọ̀rọ̀ o, because ẹ ti ń dàgbà, ká sì sọ pé ilé ọmọ kékeré lélẹ̀, tó bá pẹ́ tó bá yá ó máa padà yé. Ṣé bẹ́ẹ̀ ṣe ń hùwà yìí ṣó dáa? Àbí ẹbẹ̀ náà kí ẹ bímọ kó máa ṣe báyìí pẹ̀lú yín?
Ẹ̀gbọ́n mi, á better kẹ́ sọ fún ìyá yín kó fi ra wọn lọ́kàn balẹ̀. Kò sẹ́yìn kan tó ń disturb wọn yín báyìí.
Ẹ ní wọn lára directly but indirectly pẹ̀lú àwọn ìwà tẹ́ ń wù yìí. Kò sí pé abiyamọ tó máa gbọ́rọ̀ ọ̀rọ̀ yìí tí inú ẹ̀ máa dùn. Àbí tá ló máa bímọ lénìí tó pé ọmọ tuntun náà fẹjọ́ ọmọ yẹn sùn, fẹjọ́ ọmọ yẹn sùn. Ní abiyamọ bẹ́ẹ̀ ò lè dùn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ fi ìyá yìí lọ́kàn balẹ̀ o. Ẹ fi ìyá yìí lọ́kàn balẹ̀ o. Ẹ kó lè jẹun ọmọ, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ wò Ìyá Ayọ̀ mi, ẹ má ronú mọ́, ní agbára Ọlọ́run tó dáa lọ́run máa ṣe. Níbi iṣẹ́ wa lénìí, bó ṣe jẹ́ pé bóyá ọjà ò yá púpọ̀, àmọ́ náà sì ṣe ìyanu. A sì rówó díẹ̀, at least ó yàtọ̀ sí rárá.
Ẹ ṣé, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Ẹ kú iṣẹ́.
Ìwọ lọ. Àbáyọ̀ ṣọ̀tún rí.
Ọlọ́run, màmá Blessing, ṣe rí àgbo tí bí tẹ kì fún mi yẹn, ìgbà tí mo gbé dé gbòòrò. Tí ń gbé wa garawu tí mo kọ́kọ́ fún sàṣẹ, tí mo fáwọn tèmi ní pétì, gbogbo àwọn ti tafájì tí mo fún wọn jẹ́ pé àgbo eléyìí kọ̀ǹfàmà ni ìyá Ọlọ́run tó á lé yù.
Ṣé pé mo ti gbà yìí gan?
Ọ̀la àyà ibi tẹ́ mọ orúkọ yín ti débẹ̀ Ọlọ́run ṣe rí eléyìí gan, ó wá lóun fẹ́ mọ bó ṣe ń lọ, mọ́ á ní kó máa bọ̀ ń bíbà ẹ bá ń fún fún.
Kò ní bàjẹ́ fún yín, ká ròyìn ká bá bẹ́ẹ̀ ní ìyọmọlúwàbí o. Ẹ gbogbo ta tí tẹ̀ tó máa ròyìn fún mi, ẹ fún mi náà kí mi náà fi jíṣẹ́ fún àwọn tajà, àwọn ti kẹ́mà, ṣó ti yé yín, àwọn ìṣò bó ṣe máa rí ní ojú òní tì ẹ bá mú pẹlẹbẹ.
Ìyá mi, ẹ̀jẹ̀ wa já yín tán, ṣe rá àwọn ọmọ ọ̀sìn. Wọn láìkí ẹ̀kọ́ tẹ́ ẹ bá ti ṣe ẹ̀ márùn-ún ẹ mẹ́fà.
Ó ṣe.
Tẹ bá lọ ṣe yọ̀bọ̀kẹ́ yọ̀bọ̀kẹ́, àwọn ọmọ yẹn máa ń wá wọn pé eléyìí jọ, ṣùgbọ́n tẹ bá ń tì wọ́n lára dé tì wọ́n lára lẹ́sẹ̀kẹsẹ̀.
Ọmọ tíbẹ̀ ṣe mo ti popular, èmi fún ara mi, èmi àdùnnẹ́jẹ̀ ìyá onípàràgà wọn á dẹ̀ wá gbà ètò wọn tó wá ṣe é sìn tí wọ́n yàtọ̀ ní sùúrù o náà kẹ́lẹ́ tí wọ́n nágbára o.
Ẹ já mi sí, ẹ já mi sí.
Ẹ ta fẹ́ gbé fún epo ní hi ha, ọmọ ẹ̀ tẹ̀ kanlẹ̀, ọmọ ẹ̀ tẹ̀ pa, ọmọ ẹ̀ gún pa.
Yes.
Ṣùgbọ́n
àwọn máa kígbe ẹ̀.
Eléyìí àpò kan ní o, kò gba ₦100 o.
Ìyá.
Ní tí mo fi ṣe nágbára Ọlọ́run wo.
Owó tó ní àbùkù kan. Àbùkù kan.
Nokia rè.
₦200 ní o.
Kò sí problem.
Kò tẹ̀ jẹ́rìí.
Owó tó ní àbùkù kan.
Látọ̀ kò bá lọ sí ọ̀dọ̀ anípẹ́tì lẹ́dùnmarè ẹ bá ròyìn fún wọn.
Kò sí wèrè yàrá gbé. Ẹ̀yin náà tún rántí oríta yẹn.
Mo ń gbọ́ tiẹ̀.
Mo ní mo fẹ́ máa ṣiṣẹ́ lọ́dọ̀ yín náà.
Fẹ́ máa ṣiṣẹ́ lẹ́yìn ọ̀dọ̀ mi? Pàrágà màá ni màá ń tà.
Mo rí mo mọ̀.
Wá gbọ́ mi o, iṣẹ́ àti iṣẹ́ ọ̀dọ̀ mi kọ́ ló já o. Kò sógi tèmi kan wá fún ẹ, omi lè fún ẹ ju ₦3,000 lọ lóṣù o.
₦3,000 máa gbà bẹ́ẹ̀ náà ni, àbí ó sì san ju kéèyàn má rí kankan mú dání lọ. Ẹ ti àwọn ọmọ nǹkan tó tẹ̀ máa ń dùn èmi jù wípé kí nǹkan máa kí nǹkan sọnù nílé, kó máa ní ẹbí lọ́wọ́ Kẹ́mi, àṣé wọ́n wá lẹ́bi ni àtẹ́ pé mi nìkan náà mo máa ń jókòó sílé mi níṣẹ́ mi lábọ̀, máa manage ẹ̀ bẹ́ẹ̀, má gbà bẹ́ẹ̀.
Anyway, ẹ tàwa ń sẹ́ni tó bá jalè ló bọ́mọ jẹ́. Ṣùgbọ́n iṣẹ́ rẹ̀ tó wá ní kinní kan o, ó dàbí ẹni tó ń ta bí apalọ̀ ni tí ẹ pẹ́ ẹ̀gbọ́n oríṣiríṣi ló máa rí ń bẹ́ẹ̀, ó dẹ̀ máa fara gbà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ níṣẹ́ ìṣe rí o. Àwọn arúgbó wá sọ́dọ̀ mi wá mú pàrágà, ọmọ onímọ́tò wá sọ́dọ̀ mi wá mú pàrágà, bẹ́ẹ̀ dẹ̀ làwọn bọ́ọ̀sì náà wá sọ́dọ̀ mi wá mú pàrágà. Ṣùgbọ́n lẹ́nu iṣẹ́ yẹn, ẹlòmíì lè wá kó wá bẹ́ẹ̀ wọ́n tẹ́ pé tí àwọn dùn wọn báyìí oníwájú lẹ́yìn láti ẹ̀yìn ẹlòmíì lè dìímú ẹ kó gbẹmú báyìí.
Wọ́n á hàn mí.
Àwọn ẹ̀lẹ́tẹ̀ bẹ́ẹ̀ ni agbèlé agbé ọjà fún ẹ, wọ́n náà lè gbé fún wọn. Wọ́n báyìí mo tẹ̀ láìkẹ́ máa mú wálé fún mi because ó dùn oníwájú lẹ́yìn, wàá gbéjà fún wa lẹ́gbẹ̀ẹ́ fún ọ náà, òdè mọ̀ nǹkan tó ń ta sí tó wá sí pé ó dùn ó tún ṣe máa tún fi 1,000 kó wọ́ ẹ ₦4,000.
Ẹ̀yẹn ló ń gbà yẹn, kò sọ̀rọ̀ tó bá ti jẹ́ tòní yẹn lẹ́nu iṣẹ́ ń bí báyìí kò dé ta.
Ẹnu iṣẹ́ ń báyìí náà ni àtọ́ bí wọn rí ń ta wá dé ta wá fọ́gùn wọn lónìí bọ̀tí báyìí wá gbá bẹ́ẹ̀ wá ti rí wọn báyìí pàdé wọn lọ́nà ní pẹ̀lú yàjà tó wájú pàdé kìí pàdé wọn fi pàdé wọn lọ́nà kó máa àwọn ilé ìtàn abẹ́ ẹni wọn ẹ máa ṣe kò sí wọn tó kàn pẹ̀lú ẹ̀ ló ta síta tó wẹ̀ kó gbà lọ́wọ́ wọn ọlọ́run kọ́kọ́ bọ̀ lára ẹ̀ ò mind.
Kò sọ̀rọ̀ ń pa yẹn náà bọ̀, ẹ̀yin náà yẹ kẹ́ máa sọ fún wọn pé tó bá máa fọrúkọ wọn bí báyìí ó máa jẹ́ pẹ̀lú owó.
Ẹ ò kọ́ ló máa bó ṣe máa sọ yẹn fún yẹn fún ara ẹ, wọ́n ní kò ṣàyẹn kò sọ yẹn fún ara ẹ tó ti yẹ.
Kò sí problem gbà yẹn.
Ó dáa o, Ọlọ́run àdé máa fún ẹ ṣe.
Àmín,
ẹ ṣe wà yòókù máa wà pamọ́ láìkẹ́ ó dùn wà lọ́mọ wà òkè. Máa fún ẹ ní 3,000 láti bẹ̀rẹ̀ lọ sọ ní ₦4,000.
Lẹ́yìn bí oṣù 3 ẹ̀ sọ di 4,000.
Ó yà wọ́n pé ẹ̀yìn oṣù kan bá ti pọ́ wọlé fèmí, èmi owó ni tèmi ń ta sí.
Iṣẹ́ tó ń ṣọmọ fógún ọdún, ìyà tó ń jọmọ fọ́gbọ̀n oṣù, bí ó bá fọmọ sí lẹ́yìn ọmọ gbà Ọlọ́run ṣòun ní ìsinmi. Àpadà sí olówó ní tálíkà ò dáa, ṣùgbọ́n tí tálíkà tó lówó ló sàn.
Ọmọ nǹkan tó máa ṣe fún mi.
Má máa dá mi padà sẹ́yìn o, Ọlọ́run ọba.
Kì méjì tó bá tutù, ṣó ti gbọ́? Ah, okay.
Madam, ẹ jẹ́ wá. Kí ni ẹ̀ṣẹ̀ mi? Mo ń ṣèyàn ni.
Bíi ti báwo nǹkan?
Mo ti wà ń bí over 15 minutes ago. Mo dẹ̀ place order, ẹ fún mi lóúnjẹ náà.
Uncle, ẹ má bínú torí Ọlọ́run. Ṣé àwọn pé mi kọ́ lẹ sọ fún tẹ́lẹ̀? Ẹ má bínú, ó dáa, kí lẹ fẹ́ fúnra mi ni màá serve yín. Kí lẹ fẹ́?
Fufu mẹ́ta pẹ̀lú ògúnfe kan. Ṣé ẹran wẹ́wẹ́ wà?
Ó wà.
Mẹ́ta. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó pẹ́ mọ́.
Àlejò ẹ̀dá.
Àlejò báwo?
Má sọ fún mi pé ìwọ nìkan ló fẹ́ jẹ ohun tuntun síwájú yìí.
Òun ṣọ́wọ́ nìyẹn, ṣé ẹ̀ ní wọ́n bá wá bíbá? Sórí bí mi ṣe wà yìí, wọn ò lé mi léèyàn. Sórí kù mi, mo ti kọ́ ẹ́stéètì ń bẹ̀, nǹkan tẹ́yẹ bá jẹ lẹ́yẹ máa gbé fún. Wàhálà wo ló kóra ẹ sí?
Láìsí ní phase one.
Òrò kí ló fẹ́ tà ń ṣe? Ó wá jẹun ni àbó wá pa, àbó wá ṣọwọ́ mi báyìí.
Bá mi wò bá dé, kóra rẹ níjànú o. Àtọ̀tọ̀ ní ká má má rí o.
Ó yẹ kéèyàn jọ ìpín yẹn báyìí kó fi hàn ojú pé tó ojú o, òun ṣèdọ̀tí o, má ṣe bẹ́ẹ̀ mọ́. Lánàá mo rí nǹkan kan, nǹkan tó mo lè rí yẹn rèé, ó yà mí lẹ́nu, ó dẹ̀ dùn mí díẹ̀. Mo lọ síbi láti máa ń jẹun yẹn ni.
Mo dẹ̀ jókòó, mo ra àmàlà ₦100, ẹran wẹ́wẹ́ mẹ́rin, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀fọ́. Bẹ́ẹ̀ láláyàkí dé. Ah, tí mi bá pa irọ́ ní ìjókòó aláyàkí yẹn tó ṣe ọ̀dà fún orí ẹran, ẹsẹ̀ ẹran, apẹ́ ẹran, ìfun ẹran, àkọ́bí wo ẹran lásán á tó ₦6,000. Àmàlà ₦100, ọtí ò sí mbẹ̀. Yorùbá dẹ̀ sọ pé tó bá jóni lọ́wọ́ kéèyàn fi jó nǹkan. Ṣẹ́ṣẹ́ ká ti kẹ̀kẹ́ tàṣí káàkiri náà, iṣẹ́ bólà, ọmọlé ilẹ̀, iṣẹ́ ìdọ̀tí ni. Ọlá pé ọ̀sẹ̀ tẹ́ ní ká máa ń wọ́n sílẹ̀ tá a fi wé káàkiri màá ló jẹ́ kí gbogbo ilé máa rí báyìí. Má kó bá sọ̀rọ̀ o.
Àbáyọ, Àbáyọ, sórí irú ẹ̀yin tí ẹ bá ti rí owó rí báyìí, àwọn nǹkan kéékèèké máa jọ yín lójú. Èèlò ló tì ná, àbí kí ló tí ì rí gan? Èèyàn ń jẹun síkùn ara ẹ̀, ìkún ara ẹ̀ ló ń jẹun sí, òun complain. Wá, ṣé o mọ̀ pé nǹkan tẹ́yẹ bá jẹ lẹ́yẹ máa gbé fòye? Tó bá lọ sí Ọbalẹ́ndé ní every Thursday, àtọmọ 20 àtọmọ 30 years, wọ́n á gbé wọn sínú limousine, wọ́n ti ń gbé bàbá rélé, wọ́n ti gbé tí ó jẹ́ tán nìyẹn o. Gbogbo property ẹ̀, àwọn family àti àwọn wọn bẹ̀rẹ̀ sí í jà lé lórí. Ká lọ sí ìdí òru ibi tí wọ́n ti ń tẹ electronics, àbí ká lọ sí Alaba International Market ibi tí wọ́n ti ń ta pirate fíìmù àwọn ọmọ Yorùbá. Bí wọ́n ṣe lówó tó, ọ̀sẹ̀ọ̀sẹ̀ ni wọ́n ń kú bí ẹran. Wọ́n wá kó powder síra wọn lójú. Àmọ́ àgbájọ náà gbọ́nà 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 gbọ́nà. Tí n bá ní 150K àbí 200K lápò, mistakenly mò ń lọ, bóyá mo lọ ṣayé, mò ń bọ̀, kọ́kadà wá gbá mi. Àwọn good Samaritan tó wà ń bẹ̀, tí wọ́n bá gbé mi kán tó gbé mi dé hospital, gbogbo owó yẹn àti everything ti disappear. Bẹ̀ká ni mo ti fi ṣayé níbi tí mo ti ń bọ̀, ó ti jẹ àjẹmọ́nú mi.
Nǹkan tí mò ń sọ ò yẹ o. Lóòótọ́ náà ni kéèyàn jẹ́ nǹkan bí kó má bàa rí bi, kéèyàn jẹ́ sí ewu kó má bàa rí ewu. À, kéèyàn mọ̀ jẹ ni o, bìkọ́ téèyàn bá jẹ́ nǹkan bí níjẹ̀kújẹ, ó máa rí bí o. Téèyàn bá dẹ̀ jẹ́ sí ewu níjẹ̀kújẹ, à, ewu ti dé. À, ó gbéwu dé gidi ni. Wò ó bí mo ṣe wà yìí, ìyá àbáyọ wà nílé 25,000, 40,000, kíní kan yẹn. Ẹ́ ọmọ ọlọ́wọ́ ni mí.
Wá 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 wá, sórí Àbáyọ, mo discover yìí pé wà nínú abject poverty. O ò tí ì jáyé rí rárá rárá. Màá mú ẹ lọ sí club kan lérí àmì wóru soft drink tó ra ₦50, ₦60 búkà, tí o bá dé club yìí, ₦300 ni. Bíà lásán 1,500, 1,200. Tó bá tún wá lówó lọ́wọ́, ipò fẹ́ ṣe ọmọ till day break wọn TDB, ṣé o mọ yẹn ni 15K lówó yàrá. Àti ìsọmọ tó fẹ́ gbé o, ká lọ́mọ kan ní 18 20 ní tó bá ṣe mọ̀jà náà sí, ká ní two sum ayé ìrọ̀mọ́ 35. Dúdú àwọn àbíbà, pupa àwọn àbíbà, wàá já yí ẹ̀ mọ́jú, wàá jókòó sí bíbà ń complain, ń burú oúnjẹ 3,000. Look here, tẹ́mi bá jáde ọmọ ògbóró ní mí náà, tí n bá náwó lọ́wọ́, mo lè ná 35K, 40K lórí ìgbà kan ṣe fàájì fẹ́rẹ́fẹ́. Àbáyọ̀mí lè blame ẹ jù. Sórí nǹkan tó ń ṣe ẹ yìí, ó ṣe àwa náà rí nígbà tá a ti débẹ̀ bẹ̀t nísìnyí àwa náà ti dé peak. Má máa ríra ẹ ní rí olòṣì rárá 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 rárá. Èló ní 200,000, èló ní 30,000? Tí n bá jókòó bí kan pé mo ṣe fàájì lásán, mo lè ná 30, 45,000 lórí fàájì. Kò mean anything. Tó bá dọ̀la ẹ̀mí àtúwọlé, ṣùgbọ́n má máa ríra ẹ bí olòṣì.
Ní problem mi ní sọ́dọ̀ àwọn ọjọ́ mi, 14,000 yẹn tí máa kó délé lórí àbáyọ.
Wàá padà change ni. O promise ẹ wàá rí now, with time wàá change. I promise you, with time wọ́n gbọ́ máa rí pé wàá change. Wọ́n bá lówó ẹ̀ kó lọ fi hàn wá ẹ̀ pàdé ẹ̀ God's made man.
Ọmọ elébè.
Pẹ̀lú báwọn ṣe.
Wọ́n máa ń gba àgbo láti jàre àṣẹ ní bọ̀bọ̀ bá bá ọlọ́ṣẹ́ òbí ayé sọ̀dà yìí.
Pé kì í láìka ní wọn wá láìka gidi.
Bá ṣe rí nìyẹn. Ó tiẹ̀ mọ nǹkan tó wà kùn fẹ́ ṣàì bọ̀bọ̀ ìṣàbá bá a sí of the highest order ni. Bá ṣe lọ pàdé ń gẹ̀tò kan lánàá ni mo dẹ̀ ń ṣayé ọlọ́ba. Bó ṣe bẹ̀ sí ń ṣe bíi ìnànà mú kankan.
Ṣé o mọ̀ ẹ́ pé wo ti bẹ̀ kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀, ṣùgbọ́n ẹ̀ ń bá gò wà lórí ẹ̀.
Mi ò tiẹ̀ rán yàrá yẹ mi ò fẹ́ mú òní máa bá ọ̀bọ yẹn sọ̀rọ̀ mọ́.
Wo ti bẹ̀ kí ló wà flọ̀.
Ọbẹ̀ ti sọ.
Ẹ́ làwọn mi ni bàtà ń ké ló tù fẹ́.
Níta jẹ́ ọbẹ̀ ti sọ sẹ́ẹ̀. Ọ̀bọ kan ṣẹ̀dé láti Yankee ni. Ó dẹ̀ gbé kinní kan wá, ebè ni. Bí tọ́lọ́run ti máa gbàdúrà wa ni pé Ó lóun ò fẹ́ káwọn family òun rí nǹkan má máa kó ṣòro wá, kán kó problem wá. Ó ṣe lọ lẹ̀ sórí abọ́ kan nìyẹn. So bá a ṣe wá wà ẹsẹ̀ àníjọ péjọ ajá àbálẹ̀ la máa fi ṣe. A gbọ́dọ̀ mú páàsì yẹn lẹ̀ lálẹ́.
Ah! Owó tó àwọn grandfather ẹ jẹ àwọn forefathers tiwa ni wọ́n lọ bá wa gbé pamọ́ sínú fíríjì yẹn.
Ọ̀yẹ́
Owó tútù dẹ̀ la máa ná láti sìn lọ.
ó ti ṣọ́ọ̀jù
Ìwọ fìyẹn lẹ̀ ọ̀pápá.
ti dọ̀.
Já lọ mú wáìnì lé lórí.
Iṣẹ́ yẹn a máa tẹ̀lé ni o, ajá àbálẹ̀ ni o, oníbàjẹ́ mo jẹ́rìí ẹ̀.
Ó tibẹ̀ a gbọ́dọ̀ tẹ̀ ẹ́. Ah! Já lọ mú wáìnì lé lórí. Gbàgbé ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí.
Ọmọ jayé jù á ṣe lóhùn kò sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká ṣe àkọwọlé ẹ̀. Ẹ̀fà mi lọ.
Iṣẹ́ tó ń ṣọmọ fógún ọdún, ìyà tó ń jọmọ fọ́gbọ̀n oṣù, bí ó bá fọmọ sí lẹ́yìn ọmọ. Gbà fọlọ́run ṣòun ní ìsinmi. Ìsinmi ń bọ̀, ó pẹ́ bóyá.
Darling, káàbọ̀. Okay. Baby, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Sack letter. Ṣé o bá yàn jà ni?
Kò fọ́ kí ló tún sọ yìí, ẹ́? Ṣé látìgbà tó ti mọ̀ mí, ṣé èèyàn kan wá bá ẹ pé àbò gbọ́ wípé wọ́n ní mo bínú séèyàn kan débi tí màá bẹ́ẹ̀ ni anybody jà?
Ó yà mí lẹ́nu náà ni. Báwo ló ṣe máa sack ẹ?
Kólẹ̀ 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 kólẹ̀. Mi ọmọ ọlọ́mọ láàrin ọ̀tá, òròmọdìyẹ láàrin àṣà. Ayan ilé ẹ gbé wá, ìdun ilé ẹ gbé wá. Ẹ ní sùúrù.
Wàá gba kínní lọ́wọ́ mi nà, ọwọ́ ro mi nà.
Ẹ kò sílẹ̀. Bó ṣe wà yẹn, ₦200.
100,000 ni.
Bring and come.
Sọ̀rọ̀ aláyé bá mi sọ̀rọ̀ jọ.
Ó kejì àṣẹ báyìí, ₦100, ₦100.
Wà tó bá ti pẹ́ ju ibà, kọ́sítọ́mà tó ń bá mi dalẹ̀ nù, ojoojúmọ́ lèmi mọ́ dalẹ̀ nù. Kọ́sítọ́mà rẹ̀ máa dé sìn, wọ́n máa kólẹ̀ kó ẹ̀ lọ́kọ̀ gbogbo àwọn ọmọ sọ fún ọ̀ bọ̀. Mo yàtọ̀ kó lè máa gba iye tí wọ́n fún ẹ, kọ́ máa kọjá bí àìmọ́. Gbàwọ́ lọ́wọ́ mi ní kọjá ilé ìwò.
Bó ṣe ń jó yẹn, èmi gan mọ̀ jó tó ń tupa tó ń tuṣẹ́ tó ń ṣe gbogbo ẹ̀ yẹn. Ẹ gbogbo páàsì yẹn ó yé mi gan, jẹ́ kó yí ẹ, iṣẹ́ ti yàtọ̀ lọ wò ó. Mi ọmọ ọlọ́mọ náà rèé o, ọmọ ọlọ́mọ láàrin ọ̀tá.
Gbàwọ́ lọ́wọ́ mi 50 àti mo ní lélẹ̀ mi ní kọjá 50 náà yìí.
Bọ́ọ̀ yìí ó yí náà, ó yí o.
Ríra rẹ̀ ní faradà ọ̀rẹ́ òhò faradà ó ṣògbọ́n. Ọ̀rẹ́ mi ìgbà má yí o, ìgbà tó dára ni kó dẹ̀ yí kan gbogbo wa, ṣùgbọ́n bá a bá ti rí kan tó kù, àdúrà ní ká máa gbà sọ́lọ́run. Ọmọlọ́mọ láàrin èrò ṣó pé kí owó ni.
Lálẹ́kùn sọ́yè, lálẹ́kùn sọ́yè, ọmọ ọlọ́mọ náà rèé o.
Dámilọ́lá dámi lóhùn làwálì dámi lóhùn ṣó pé kówó náà ni. Ọmọ tó tẹpá mọ́ṣẹ́
2,000,
yóò jàre iṣẹ́.
2 4, 2 6, 2 7, 2 8, 2 9,
Ẹni kò ṣiṣẹ́ ajalè, iṣẹ́ lógún ṣe.
3,000.
50, 70, 90, 110, 130, 150, 170, 180, 3,000, 180. Owó ilé 1,200, 4,200, 4,380. Ah! Sílẹ̀ ò sí ìṣù. Mo sunkún lọ bá délé àtàláyà kí pé ẹ ràn mí lọ́wọ́, owó tí mo ń pa ọ̀tọ̀ mi jẹun mi lè di owó ìdílé báwo sì ń bẹ̀. Wọ́n ní kí n wí ọṣẹ, mo wí ọṣẹ lẹ́ẹ̀kan, mo pa bíi 4,000 plus. Ah! Látọ̀dọ̀ lọ báyìí, ọṣẹ méjì mẹ́ta ni a máa wẹ̀. Màá kàn wẹ̀ kan láàárọ̀, tí máa lọ, tí máa dé bá dọ̀sùn, màá tún wẹ̀ kan sí, màá tún wẹ̀ mí nírọ̀lẹ́. Ah! Mo ṣàwórí owó, àwórí iṣẹ́ plus àwórí owó. Ah! Ọmọlọ́mọ náà rèé o, mi ọmọlọ́mọ láàrin ọ̀tá, òròmọdìyẹ láàrin àṣà. Kọ́ńtà ti dé. Yáyọ̀mí, a máa jẹun lálẹ́, mò ń bọ̀.
Èèwọ̀ òrìṣà alẹ́ òní lẹ́ kọ́mọ ejò má ṣe kíni kó má wà ká. Ọmọ ajílákin ṣoṣe akin sọ̀rọ̀ akin lẹ́nu mọ̀rìwò ṣáda ògùn yaga yìgì ìgbín kákáká ẹ̀bìtì kákáká ẹ̀bìtì tí ò bá gbójú ńkọ́ ó pagbinra tì.
Alẹ́lẹ́ òní lẹ́kọ́ mọ́ ijó márìn tán mẹ́kú ló léwu.
Ẹ tójú oorun dójú kú ni sáà.
Eriwo yà. Àwọn ọmọ midnight la ṣe kà.
Báwa.
Everybody bá ṣe.
Túwàlè. Bàbá bẹ̀ ló pàṣẹ bẹ̀ ẹ lìṣó níbẹ̀.
Ìṣó níbẹ̀.
Lìṣó níbẹ̀.
Lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ agbára ẹ̀jẹ̀ Jésù, Bàbá Ọlọ́run wa, gbàdúrà àwọn ọmọ rẹ, ṣẹ́gun fún wọn. Bàbá, gbogbo tó ti ṣe pátápátá má jọ gbére mọ́. Lórúkọ Jésù Kristu Olúwa tó lè gbàlà wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àti díjọkọ. Madam, ẹ jọ̀ọ́, ǹjẹ́ lè fún mi ní ìṣẹ́jú 2 sí 3 kí n fi bá ọkọ yín sọ̀rọ̀?
Okay.
Ẹ ṣé gan. Arákùnrin, ẹ má bínú pẹ̀lú ìbéèrè tí mo fẹ́ bí yín o. Ǹjẹ́ ṣì ní ìyá?
Mo ní ìyá, bàbá ni ò sí.
Ó dà bẹ́ẹ̀. Bí a ṣe ń gbàdúrà lọ, Olúwa wí kí ẹ lọ sọ fún àwọn màmá wípé ìdílé kan wà ní ìgbèkùn láti pẹ̀sẹ̀ wọn, wípé kí wọ́n tú ìdílé yìí sílẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, kékeré lè ṣe rí yìí o, torí òun Ọlọ́run ọba, ọba owó ni, tó ń béèrè ẹ̀san láti ìran kìíní títí dé ìran kẹfà.
Ohun tí ẹ̀ ń sọ ni pé màámi de àwọn kan mọ́bì kan.
Wọ́n ní ìdílé kan wà ní ìgbèkùn láti pa ẹsẹ̀.
Ṣé rí, ó yé mi nǹkan tẹ̀ ń sọ, ìtumọ̀ kan náà ló ní. Ìdílé kan wà ní gbèkùn nípasẹ̀ wọn àti pé àwọn náà dè wọ́n gbèkùn. Kọ̀ọ̀kan náà ni ó yé mi. Tí wọn bá dẹ̀ tú wọn, ohun tó ń ṣe mí láburú máa continue ni, àbí?
Bẹ́ẹ̀ lolúwa wí.
Ẹ pásítọ̀, má bínú, màámi là ń sọ̀rọ̀ nípa yìí.
Àti pé kékeré ló sì ṣẹlẹ̀ torí òun Ọlọ́run ọba, ọba owó ni, tó ń gbẹ̀san bàbá wò lára ọmọ láti ìran kìíní títí dé ìran kẹfà.
Ok, kò jù bẹ́ẹ̀ lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ. Kò jù bẹ́ẹ̀ lọ.
Bóyá àwọn kan wà tí máa ń bá bí.
Rárá rárá o, ohun tó lù wá wí òun jẹ́.
Kí ni kò fún ẹ? Ẹ wo iṣẹ́ tí máa ń lọ bí iṣẹ́ tí máa ń fún mi tó ṣe ẹ̀kọ́ tí máa fi lọ lára lé ọkọ̀ tó máa rí sí náà ni.
Wòye àìsàn bá fún ọ ní tiwọn fún mi bẹ́ẹ̀ sì jọ.
Ẹ ṣáà tọjà fáwa jọ.
Owó fún mi bẹ́ẹ̀ sì kan kí mi kan tẹ̀ fi ṣe wo wá tí mo ló dàbí pàrágà lára yìí. Ìgbà kan mo tọ́ pé mi ní mú jẹ.
Wo tó bá fún ní àgbo tiẹ̀ fún mi jẹ̀dí kì í fi step ẹ̀ yọ.
Owó ₦50 ni o, ṣó ń gbọ́? Àmọ́ mọ̀ sí mi jẹ́ ó tí mi sàn rí ni èwo ni máma ẹ gbàgbé ẹ filẹ̀.
Kí ni ti ń tán ṣé àní filẹ̀ báyìí? Ó ti mú ẹ lára.
Ẹ̀yin èèyàn mi.
Àdùnní wọn àwòyá àwọn àdùnní ẹ̀jẹ̀ ó yàtọ̀ sí wọn yọ. Ìṣe nọ́tíkà.
Ṣé ọmọ ní kò tà pé ó kàn ó tún sọ̀rọ̀. Ẹ bí.
Ẹ tèmi ṣé wàá òkè? Ṣé à ń gbádùn ara yín? Ṣé ó ń lọ?
Ó ń lọ bó ṣe yẹ kó máa lọ.
Ẹ ò mi ní parọ́ fún yín. Kò sáájú rárá, àárẹ̀rò.
Àwọn tó wà lẹ́yìn nǹkan, wọn ò ṣèyàn ni.
Kò séyàn lé aláìdáta.
Ẹ wo máma ṣe rí. Ẹ jẹ́ n sọ kí nǹkan kò ṣe rí. Bó ṣe máa ń lọ, wọ́n máa ń tẹ̀lé ni àbí kò yé. Ọ̀rọ̀ tó máa ń sọ lẹ́ẹ̀kan rẹ̀ ń ká wa lára gan. Ẹ bèrè question kan náà, ẹ ní pé ṣé kò síyàn kò sí customer, wọ́n sọ pé kò síyàn kò sí customer. Ṣé àwọn òjẹ́yàn àjẹ customer 1 2 3 a ò tí kò àwọn òǹkóró kan báyìí jẹ o.
Ayé tèmi, èmi ní kí ọ wojú mi. Ẹ wojú mi, òun kó ìjẹ náà dẹ̀ ń kó mi jẹ. Ẹ ti bẹ̀, ẹ pọ̀ kí n ṣe ọmọ bẹ́ẹ̀ náà.
Màmá ò tẹ ẹ ṣíyàn bẹ́ẹ̀ nà.
Màmá, ṣé wọ́n ń bá yín ṣeré ni? Ẹ́ Viper, ṣé wọ́n ń bá yín ṣeré ẹ̀jẹ̀ wá sáré ẹ wọ́n fẹ́ ẹ̀ fẹ́ kọ́ jèrè ọ̀rọ̀ lára yín rárá ni. Top knock.
Ó tọ́ síbẹ̀, ó tọ́ síbẹ̀ ni.
Iṣu wà lọ́wọ́ ilé ni, ọwọ́ ilé.
Tẹ̀mọ́.
Ẹ màmá.
Kí ló wà lẹ̀?
Ẹ sìgá gbogbo ẹ ti tán, ẹ kò sí kankan.
Ẹni ìdá ó da lára.
Bó ṣe ń lọ nìyẹn.
Wọ́n lọ sọ́jà nsìn.
Ok. Ẹ ṣe.
So báyìí máa ṣe ọ̀dọ́ tó wà lẹ̀ so ẹ kàn ṣe.
Má pẹ́ o. Ní sùúrù.
Ok.
4 5 lélẹ̀ ẹ̀ kàn yọ̀ mí lé dání.
Ẹ ń lọ. Ẹ gbọ́dọ̀ tí ì lọ kí n tó dé o.
Ilé la wà, ilé la wà.
Má pẹ́ o, ẹ̀mí ní pẹ́ mi ní pẹ́ wà.
Ilé la kò tí jókòó dé.
Ẹ̀hẹ́n, kémi náà mú ẹyọ kan kémi náà falẹ̀. Báwọn sọ bí nǹkan fún yín, ṣé wàá rí ìkọ̀kọ̀ tó ń ṣẹlẹ̀ ń sìn ni pé mo tún wá ní àpò kan tì yín. Kò jẹ́ mi lọ forúkọ ẹ o.
Èmi máa inú nìkan lèmi ní problem.
Mi ò mọ̀ forí ọdún tó ti di ọdún. Ìyá ò lè rè o. Ìyá ẹni.
Kẹ́mi ọmọ yín kọ́.
Kò sí nílé, ó ti jáde.
Ẹ kò ṣe kí ni? Ẹ wọlé sìn kẹpọ mi jáde kó abá mi báyìí sìn.
Mi ì rí láti àná pàpà ló ti kúrò létí wà ní.
Màmá ìwò mi dáadáa o. Mo ní kẹ́ wọlé pọ̀ mi jáde ní kò sí nílé.
Ẹ wọ nílé kẹwàá wò Kẹ́mi ò sí nínú ilé.
Ẹ gbé mi wọlé ara yẹn. Àìfà mi wọlé kí n máa wọlé lọ. Ẹ gbọ́ mi màmá o. Ọmọ yín Kẹ́mi ṣe mọ̀ tó ń pè mí, èmi là dùnú ẹ̀jẹ̀. Ìyàwó ní pàràgà, pàràgà lèmi tà. Wọ́n wá gbowó mi lọ ní ṣọ́ọ̀bù mi ₦4,500 nínú ṣọ́ọ̀bù tèmi. Ọmọ yín Kẹ́mi orógo o. Ẹ gbọ́ mi, ògún lèmi o, ọ̀dẹ̀ kí n gbowó ògùn. Ṣe gbọ́ mi, má fi níjọ́ mẹ́ta pé wà fún mi, ó máa kú ni. Kí ló dà yín lẹ́nu?
Ìyálájé, ẹ wò, ẹ jẹ́ n kí yín lẹ́yìn. Ẹ wo bí ìyá bó ṣe ń lọ bó ṣe ń bọ̀, àwa mọ̀ bẹ́ẹ̀ ràn ọmọ yín kọ́ máa lọ bú dán Ọlọ́run. Ọjọ́ mẹ́ta ẹ̀ ní tí a bá rí ọmọ yín, wọ́n á sun gbogbo ilé yìí. Kí ló ṣe yín?
Yes, bó ṣe máa ṣe nìyẹn. Ẹ gbọ́ mi dáadáa, mò ń sọ fún yín, ẹ wo mi o. Sáàsì irú yín wà o, ọ̀dọ́ bá ń gbọ́ máa wà yín. Wọ́n á nà yín kan lẹ̀wé tó yẹn ṣe máa bá yín lẹ̀ ní. Ẹni tàbí mo ṣe ẹpẹ náà bímọ, ẹ fún ọmọ yín fún yín 3 days péré ni tó àfi fún mi lómi Ọlọ́run tí mo sọ fún mi, èmi fún àmì àdùnnú ẹ̀jẹ̀ máa fojú yín rè mọ́ aláìsàn fún yẹn máa kú ni lẹ́yìn àdàwòrò ni. Bẹ́ẹ̀ mo sọ fún yín, kí ló ṣe yín, kí ló pa yín lígbe jẹ́ àlejò ọmọ. Ẹ jọra yín,
ẹ̀yin yóò ṣì ní àwòdì jẹun èpè sọ́ra.
Ẹ bọ́ ṣe rí.
Èmi bẹ́ẹ̀ sọ̀rọ̀ ó kọ̀rọ̀ sí mi lẹ́nu. Lọ́dún kúrẹ́ fún ẹ tó ń tọ́bẹ̀ ìṣòro.
Mi èrò ṣó pé kí owó ni dámi lọ́lá dámi lóhùn làwọn mi dámi.
Ọkọ mi, àlá lásán ni.
Oh, kò fọ́, ṣé wọn náà ṣe wà lẹ́nu pé àlá lásán táwọn máa ń sọ yìí? Àlá lásán ni, àlágọ̀ àlágọ̀ ló sọ ayé ẹlòmíì di bó ṣe wà yìí, torí kò kí sálá yẹn mọ́. Bá sọ pé àlágọ̀ ẹ̀yìn àlá lásán ni ló bá ayé ẹlòmíì jẹ́ di bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Ọkọ mi, àlágọ̀ Lágbára lọ́wọ́ Ọlọ́run, o ò ní rí kú òjijì láéláé. O ò ní bá wọn kú ní kékeré. O ò ní bá wọn dàgbà yà. Ìyá ẹ̀ ò tún wá ní jẹ́ okùnfà ẹni tó máa ṣekú pa ẹ́. Mi ò ní fi ojú sunkún ẹ o, ìwọ náà ò dẹ̀ ní fojú sunkún mi. Ìyẹn túmọ̀ sí pé ọkọ á gbó, ìyàwó á kùtà, ọkọ mi fọkàn ẹ balẹ̀.
Ìwà sọ bẹ́ẹ̀ ṣe. Báwọn gbé kínní àwọn.
All right, my dear.
Ìgbà tó dára ni kó dẹ̀ yí kan gbogbo wa, ṣùgbọ́n bá a bá ti rí kan tó kù, àdúrà ní ká máa gbà sọ́lọ́run.
Ìyá Dáre.
Kí ló dé tó ń pè mí bí ẹni tó dákú?
Ṣe rí ìpè tí máa pè yín, akọ̀yẹ́ tó dákú o. Ájùtẹ́ tó dákú lọ, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣe rí, mi ìfẹ́ mọ ohun tó fà á, mi ìfẹ́ mọ̀ dì. Àmọ́ gbogbo àwọn tẹ́ dè mọ́lẹ̀, ibi tẹ́ dè wọ́n sí, ẹ lọ tú wọn bẹ̀. Kó lè dá fẹ́mi àtàwọn àbúrò mi, ẹ lọ tú wọn o. Torí tẹ́tẹ́lẹ̀ ni gbogbo òye mi o. Iṣẹ́ kan èdè bọ́ lọ́wọ́ mi láì mọ̀dí. Oríṣiríṣi nǹkan aburú kan ṣẹlẹ̀ sólúwà ẹ̀. Ó ti wá yé mi sìn o. Màámi ṣe ń gbọ́, ó ti yé mi o. Tí ẹ̀kọ́ bá lóun lágbára, òun lágbára, bó pẹ́ bóyá agbára yẹn á filẹ̀ o. Tí ò bá fi agbára yẹn lẹ̀, agbára yẹn á filẹ̀ ọjọ́ kan. Ó dá mi lójú. Ibi tá a bá dè wọ́n mọ́, ẹ lọ tú wọn. Tó lọ́jọ́ alẹ́ yín lápá ni o. Ẹ lọ sọ́jọ́ alẹ́ yín o.
Èmi ń tú wọn lẹ̀. Dáre lẹ́nu ẹ̀ tí ẹ̀ gbọ́ná. Níbo ló lọ kojú bọ̀? Ilé aláwo wo ló lọ? Ilé àfáà wo ló kojú bọ̀? Àti pé wòlíì wo ló jíṣẹ́ fún ẹ? Wípé mi dé èèyàn mọ́lẹ̀ kémi lọ tù.
So gbogbo ohun tó sọ fún mi yẹn irọ́ ni. Beautiful. Wọ́n ti lè máa deny kan rẹ̀ náà, ẹ̀dẹ̀ tún deny kan rẹ̀ náà, bẹ́ẹ̀ náà ló ṣe rí. Ó tiẹ̀ dá bẹ́ẹ̀ ṣe. Ẹ gbádùn mi. Kí ni mo wí? Ẹ gbádùn mi. Ó dáhùn bẹ́ẹ̀ ṣe sọ pé kò rí bẹ́ẹ̀ yẹn, ó dà bẹ́ẹ̀, mo ti gbọ́.
Ẹ ṣe o wá fẹ́ fi.
Kò sí wàhálà, mo ti gbọ́.
Ó ń lọ nìyẹn báyìí o. Dáre, Dáre, Dáre. Ọmọ ìbòwe jẹ́. Wọ́n ní ìyá ọmọ kì í pé ní àìjẹ. Èmi wá ń pò ń kò dáhùn. Lérí pé àwọn aláìrí, àwọn tí ò rí tara wọn, tí wọ́n rí tẹni ẹlẹ́ni, wọ́n ó ní wọ́n ríran sí mi. Àmọ́ bó ṣe ń lọ yẹn o, tó bá kọ̀ láì dá mi lóhùn, màá jẹ́ kó gbà. Á sọ fún ẹ pé èmi ni mo bí ẹ, ọmú ẹ̀yà méjèèjì ló dẹ̀ mú.
Ẹ́ ọkọ mi ní accident. Níbo? Hospital wo ló wà? Yé! Mo dáhùn. Mo ti bọ̀. Mo ti bọ̀. Mo gbé, mo gbé, mo gbé, mo dáhùn, kí ló fẹ́ ṣe?
Bọ́lá, ó ti tó. Má sun ẹkún mọ́ náà, ó ti tó.
Bọ́lá, mo ló ti tó. Ó gbọ́ pé ó ti tó ni.
Ẹ màmá ìpẹ̀lẹ́, ẹ má sun ẹkún mọ́, torí tí ẹ bá sun ẹkún láti èní títí di oṣù kan, ẹni tó kú ti kú, àdúrà nìkan ló kù táwọn máa fi àwọn tó kù lọ́wọ́ àti àwọn ọmọ wọn. Torí tí ẹ bá sun ẹkún títí títí, ó máa ń ba ọkàn jẹ́ ní àgọ́ ara. Ẹ má sun ẹkún mọ́, ẹ bá mi bẹ̀ wọ́n.
Màmá, ṣé bí nǹkan tí mo bá yín sọ látàárọ̀ nìyẹn pé kẹ́ ẹ má sunkún mọ́. Ọgbọ́n òdìgì àfokùn kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀ láyé. Ó yọ Ọlọ́run ọba bí ò tiẹ̀ yá wa, ó yọ Ọlọ́run.
Bọ́lá, má sun ẹkún mọ́ náà. Bọ́lá, má sun ẹkún mọ́.
Màmá, bí ò tiẹ̀ yé wa, ó yé Ọlọ́run. Tó bá dẹ̀ tún wá yé wa, ó yé Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Pásítọ̀, ẹ kú jókòó.
Ẹ káàbọ̀, ẹ kú àdúrótì náà. Màmá, ẹ̀mí Olúwa ní kí n sọ fún yín wípé gbogbo ẹnikẹ́ni tí ó ti ọwọ́ yín wọnú ìgbèkùn àbí tí ẹ dè mọ́lẹ̀, ẹ̀mí Ọlọ́run bá ní kẹ́ lọ tú wọn sílẹ̀, nítorí pé èyí tó ṣẹlẹ̀ yìí a fi bí ẹsẹ̀ ìyàwó lára ọmọ ni o. Kí ìtújú rélé lọ má bàa ṣẹlẹ̀, gbogbo ẹnikẹ́ni tí ẹ bá dè mọ́lẹ̀, ẹ lọ tú wọn sílẹ̀.
Ẹni Olúwa ló wí, bóyá ẹ̀gbọ́n ohun tó Olúwa wí dáadáa, kì í ṣe ohun tó Olúwa wí ló gbọ́.
Ó dáa.
Mi ò mọ kankan pa ohun tẹ́ ń sọ.
Màmá, ègbé ni fún ẹni tí a kò fi rán tó jẹ́ iṣẹ́ náà. Ègbé tún ni fún ẹni tí a fi rán tó kọ̀ tí kò jẹ. Ẹnikẹ́ni tí ẹ bá dè mọ́lẹ̀, ẹ lọ tú wọn sílẹ̀, nítorí kí ọmọ lè bu yẹ̀pẹ̀ lé yín lójú. Ẹ̀mí Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o.
Èmi
Bẹ́ẹ̀ ni mà.
dèèyàn mọ́lẹ̀?
Bí ẹ̀mí Ọlọ́run bá ṣe sọ.
Pásítọ̀, sọ tó jọ. Mi ò dèèyàn, èèyàn ò dé mi, èèyàn ò sì ní dè mí. Agbára Ọlọ́run. Bóyá ètò Ọlọ́run ní bá yín sọ, ẹ ṣì gbọ́ ni.
Ẹ máa wọlé mà.
Àwa nìyẹn.
Ẹ rà mà. Ẹ kújọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ ni.
Mo ń jáde lọ ní mo yìí ní tí n bá kúrò níbi tí mo lọ kí n yà wò yín.
Ọkàn ló ríran.
Nítorí mi ò rí yín pàdé àkọ́kọ́, mi ò rí yín lẹ́lẹ́kejì, mi ò dẹ̀ rí yín lẹ́lẹ́kẹta. Ẹ dẹ̀ mọ̀ pé téèyàn bá pa ìpàdé kẹrin jẹ, ó ní nǹkan tó máa ń sàn.
O ṣeun. Olóòrí mi nípàdé kìíní, èkejì, ìkẹta. Ó nídìí ni. Bí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Mo tiẹ̀ wá rí ẹ fọ́rọ̀ kan ni. Mo wá ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún ẹ. Nítorí ìgbà tí n bá dénú ẹgbẹ́, tí n bá ń ṣe àwọn àlàyé yẹn, mo fẹ́ kó o jẹ́ olùrànlọ́wọ́ fún mi àti olùbẹ̀bẹ̀. Sórí bá pa ò bá ṣe é ṣán, a máa ń ka lérí ni. Ẹgbẹ́ yẹn mi ò ṣe mọ́ fún ìdí kan àti kejì. Lóòótọ́ èmi ni mo má búrò mi wá níjọ́sí pé kẹ́ bá mi dì mọ́lẹ̀. Orí ìdìmọ́lẹ̀ yìí náà òun ló kú sí. Ìyàwó àtọmọ ràbàràbà yìí náà ni wọ́n wà. Ìyẹn ò tẹ́ bí mi nínú náà. Àmọ́ kínní yìí ó ti wá ń fẹ́ máa ran àwọn ọmọ mi. Gbogbo ibi tí wọ́n wá dé báyìí, wọ́n náà fi tí ń bá jáwọ́. Mo wá fẹ́ wá sínú ẹgbẹ́ kí n wá ṣàlàyé, kí wọ́n bá mi tú àwọn tí mo dè yẹn, kí wọ́n bá mi tú sílẹ̀, àti wípé ẹgbẹ́ pàápàá mi ò ṣe mọ́.
Màmá, ẹ ṣe mọ́.
Mi ò ṣe mọ́.
Kò máa rọrùn láti kúrò nínú ẹgbẹ́ bẹ́ẹ̀. Ẹ wá tún sọ pé àwọn tó ti so mọ́lẹ̀ kan tú wọn sílẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ bá mi túlẹ̀.
Wọ́n máa ń kánjú wọbẹ̀, kò ṣeé kánjú jáde.
Àkọ́kọ́ náà, èmi ò tẹ̀ kánjú jáde, ó ti pẹ́ tí mo ti wẹgbẹ́. Ẹni bá wẹgbẹ́ lánàá tó jáde lóṣù kejì, òun ló ń kánjú.
Igúnnugún tó ṣerú ẹ̀ ńjọ́ kìíní, ó pa lórí ni. Àkàlàmàgbò tó ṣerú ẹ̀, ó yọ gẹ̀gẹ̀ lọ́rùn ni.
Igun àtàkàlà nìyẹn, èèyàn lèmi.
Màmá, tẹ bá ti mọ̀ pé ẹ ṣe mọ́, ẹ má fẹ̀mí yín di mi o.
Tí mi ò bá ṣe mọ́, àṣẹ mi.
Àwa lọmọ midnight là á ṣèkà tí anybody bá ṣe midday kò ní fara lọ. Ṣe rí ẹ̀yin yìí àti àwa tá a dúró yìí, Ọmọ ìyá ni wá.
Láyé mi, báwo la ṣe jọmọ ìyá?
Méjì làwọn ọmọ aráyé máa ń sọ pé ọmọ Àwùsá. Àṣìṣe ọ̀rọ̀ ni o. Mẹ́ta lọmọ Àwùsá. Mo dúró lórí ta yìí.
Padà láyé wa, bọ́ọ̀lù ti jẹ́ mẹ́ta.
Wọn ò finú ọ̀ra wọn ni làwọn aráyé fi lérò pé méjì, three not two.
Lẹ́yìn ò mọ̀ yí pé
ilé ikú ló ti ń jáwọ́ àrùn, ọmọ lọ́nà ni wa, ẹ fẹ́ lọ́nà kára kọjá.
Kó dìjò orí ìtàbítà dé yìí, ìbọn forí balẹ̀ fún ìmọ̀ ni. Àwa ti ṣàwọ àjìbú àlékà o, ikú ò ní pa wá ní rèwerèwe.
Ẹrú onífẹ̀ lèmi, mo gbé nífẹ̀ẹ́, mo jẹun nífẹ̀ẹ́, mo sì mọ ohun fẹ́ fọ̀. Òtítọ́ àti lódodo, mẹ́ta ni wá, mẹ́ta lọmọ ìyá Àwùsá: ọdẹ, darandaran pẹ̀lú ẹ̀yin olè tí ẹ jẹ́ ẹ̀gbọ́n wa. Nígbà tí ìyá wa rí wípé abanilójújẹ́ ọmọ ni yín, ọba àyè jẹ́ sì ni yín, ni ó mú kí ìyá wa fi yọ yín kúrò nínú ọmọ tó bí, tó wá ku darandaran àti àwa ọdẹ tí à ń dáàbò bo ìlú. Ìdí àti ìtumọ̀ rèé tí gbogbo ọmọ aráyé tí wọ́n fi ń sọ wípé méjì ni ọmọ ìyá Àwùsá. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, gbogbo ohun tó wà lọ́wọ́ yín báyìí, ẹ dálẹ̀.
Dápadà, dápadà, 45 minutes ni o, ẹ ní wò tán níbo ẹ jẹ́jú kẹ́kọ̀ọ́ lọ.
Ta ló ń jó tájá yọ o? Gbé bọ́ wọn kalẹ̀. Ilẹ̀.
Ọlọ́run bá mi wò bá dé, kóra rẹ níjànú o, àtọ̀tọ̀ ní ká má má rí o.
Ìyá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ó tiẹ̀ tètè mú wọn náà tí kò wọ́n hàn láàrin tó bá tún kí lára fẹ́ bọ́lọ́run sọ tí a gbà fọlọ́run, gbogbo nǹkan sì máa dá lágbára Ọlọ́run.
Àbáyọ̀mí, Yọ̀mí, yé sunkún, ó ní láti ro nǹkan kan. Ọlọ́run máa ṣe ìyanu. Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nú ẹbí, èmi nígbàgbọ́ pé Ọlọ́run máa ṣe ìyanu. Ó kàn ṣì ń rí bẹ́ẹ̀ ni, láìpẹ́ láì jìnnà ìyanu máa ṣẹlẹ̀. Fọkàn ara ẹ̀ balẹ̀.
Kí n má ronú mọ́, kí n má ronú mọ́. Ṣé ẹ mọ̀ pé ìrètí pípẹ́ jù ó máa ń ṣọ̀kan lára ẹ̀ ni? Àti pé mò ń bọ̀ wá Ọlọ́run ọba kì í yá lógún ọdún o.
Ibi tó sọ de òye mi. Ṣé pé ibi tó ń lọ látijọ́ ẹ̀ tó ń rí tọ́rọ́ kọ́bọ̀rọ̀ mú wálé tá a fi ń jẹun, gbogbo ẹ̀ tún rí báyìí. Má rò ó. Ó kàn ń rí bẹ́ẹ̀ nu ẹbí yìí ni. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́lọ́run rí, ó dẹ̀ máa ṣe ìyanu. Màámi, ẹ bọ́mọ yín sọ̀rọ̀ kó má ronú mọ́. Everything máa wà okay. Ṣé rí gbogbo nǹkan tá a máa máa jẹ, tá a máa máa mú, Ọlọ́run á pèsè. Èmi náà kọ́ máa wá rìn kùnrin ẹ̀sọ́ mi ni. Ẹ fọkàn balẹ̀. Màámi, ẹ jẹ́ n bọ́ sígboro. Mo mọ̀ pé jíjẹ mímu gbogbo ẹ máa di rọrùn. Bí ó tiẹ̀ ju agolo méjì lo rice kan, màá mú bọ̀, á lè fi ṣe concoction. Ṣé ti gbọ́?
Má pẹ́ o, jọ̀ọ́ tó lọ́nà ẹ̀ ṣe jẹ́jẹ́ o. Má lọ rìnrìn kùnrin o, lọ́pọ̀ ojú ń ṣọ́ wa o, wọ́n ń ṣọ́ wa lọ́wọ́, ṣọ́ wa lẹ́sẹ̀ ni o.
Ní farada ọ̀rẹ́ o, farada o, ṣògbọ́ ọ̀rẹ́ mi, ìgbà má yí o, ìgbà tó dára ni kó dẹ̀ yí kan gbogbo wa, ṣùgbọ́n bá a bá ti rí kan tó kù, àdúrà ní ká máa gbà sọ́lọ́run.
Ẹ sọ fún Kẹ́mi pé mi ní pẹ́ dé.
أوليس الذي خلق السماوات والأرض بقادر على أن يخلق مثلهم؟
Ọmọ ọlọ́mọ láàrin èrò ṣójíkẹ́ owó gbé ni.
بلى وهو الخلاق العليم. إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون. Tọ́ Alhamdulillah, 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 rabbil alamin. Salamu alaikum. Ìyá wa, ẹ̀lẹ́. Àbáyọ̀mí, àbí àwọn ìyá wa ni? Tọ́, alhamdulillah, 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 rabbil alamin. Ìyá wa, èmi mo ní kí Àbáyọ̀mí pè yín wá nítorí ó ti débí tẹ́lẹ̀, wọn àti ọ̀rẹ́ rẹ̀, wọ́n sì ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan fún mi. Nígbà tèmi náà wá wọlé àlùà, gẹ́gẹ́ bí ohun tí mo rí ni mo ṣe ní kí wọ́n pè yín wá. Ṣe rí gbogbo lásìgbò tó dé báyìí, àtọwọ́ ọkọ yín ló ti wá o.
Ọkọ mi.
Bẹ́ẹ̀ni. Àwọn fa sábàbí níbi ọ̀rọ̀ àsọ ọ̀sọ́tán, ọ̀rọ̀ àsọjù, ká má mọ ẹnìkan láyé sọ̀rọ̀ sí, kì í ṣe gbogbo èèyàn lèèyàn sọ̀rọ̀ sí ṣàkàṣàkà. Àwọn ni wọ́n fà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tí wọ́n fi hàn mí, mo fẹ́ kí ẹ̀yin náà kẹ́ ẹ gán ní kẹ́ ẹ fojú rí, kó má wàá dàbí àsọjù. Ìyá wa, Àbáyọ̀mí, ẹ wo bí. Bismillahir Rahmanir Rahim, Bismillahir Rahmanir Rahim, Bismillahir Rahmanir Rahim.
Ó bá ti gbàgbọ́, Ọlọ́run àṣẹ. Ọmọ ọlọ́mọ láàbí.
Ọdẹ máa ṣá lọ ṣábọ̀ ẹ̀.
Àmín.
Ọkọ ọba àdáàbà kò ní ṣá ẹ lẹ́sẹ̀.
Àmín àǹtí.
Ẹ ìwọ ni mo tún wá rí. Lórí ọ̀rọ̀ ọmọ mi ni, ọmọ tiẹ̀ náà ni.
How are you?
Fine, sir. Yes. Thank you, sir.
Ó ti ṣe tán, ó ti kàwé tán. Wọn á ní kí n mú wá sọ́dọ̀ ẹ̀. Kó bá mi wá ibì kan fi sí ní ààyè yín bẹ̀.
Ó ti jáde school. Ó dẹ̀ ti serve.
Yes, sir.
Pátápátá.
That's good. So iṣẹ́ ló kù tó wá ń sìn.
Kó bá mi wá ibi tó máa fi sí. Ǹjẹ́ mọ̀ pé èèyàn ṣòro náà? Èèyàn ṣòro ṣe fún ẹ.
Ẹ àbúrò, jọ lọ dúró dè wá ń ta. Fún mi ní 2 minutes. A máa pè é padà tí a bá ti ṣe tán.
Ó máa pè é ṣùgbọ́n. Ibi owó oorun sí nìyẹn. Tẹ̀dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Sister, ṣe rí tán bá ní kán lọ pe aláìdáa wa, kán má rìn jìnnà o, ẹ̀yin gan ni wọ́n ń wá kiri. Sister, tí a bá wò ó níbi tí ọdún dé yìí, tí bá kà ní ìjẹta ẹ̀rin, ó ti tó èèyàn mẹ́rin sí márùn-ún tẹ́ ti mú wá sí ọ̀dọ̀ mi tí mo ti wá iṣẹ́ fún. Ẹ jọ̀ọ́ sister, gbogbo time tí ẹ̀ ń kó wọn wá yẹn, ṣẹ́yìn ò mọ̀ pé ọmọ yín tó bọ́ síta, ẹ mọ̀ pé ó máa jáde, ó máa nídìí láti ṣiṣẹ́?
Ẹ kò ì ṣe tán gbà yẹn.
Tí ṣetán báyìí bẹ́ẹ̀ tẹ́ mọ̀ pé kò ní pẹ́ jáde torí pé tó bá jáde iṣẹ́ ló máa ṣe. Ẹ mọ̀ náà, ẹ mọ̀.
Ẹ mo mọ̀, àmọ́ ṣá o, ọ̀rọ̀ ìwé mímọ́ lèmi tẹ̀lé. Ìwé mímọ́ ní fẹ́ràn ọmọlàkejì gẹ́gẹ́ bí ara ẹ̀.
Tẹ́rí ìwé mímọ́ tẹ́ ń sọ yẹn kò sọ pé fẹ́ràn ọmọlàkejì ẹ ju ara ẹ lọ. No, kò sọ bẹ́ẹ̀. Ṣé ẹ fẹ́ gbọ́? Ní ibi tí a ti ń ṣiṣẹ́, bá ṣe pọ̀ tó yẹn ni kálukú ní quotas tiẹ̀, ló ní iye èèyàn chances tó lè wá iṣẹ́ fún. Oní mẹ́rin, oní márùn, oní mẹ́fà, oní méjì, ẹlẹ́yọkan, kálukú ló ní right tiẹ̀ tiẹ̀. Ṣé wá rí gbogbo right tó tọ́ sí èmi, sister, ẹ̀yin lẹ lò tán. So kò sí ẹyọkan báyìí tó kù ńlẹ̀ tí mo lè fi ọmọ yẹn sí.
Nǹkan tó kí ni kókó tó wá fi ń yé mi sí
Pé kò sáyé mọ́, àní kóta tèmi ẹ̀yin lẹ lò tán.
Sí àyè àbí?
Bẹ́ẹ̀ ni wọ́n.
Àmọ́ ó ṣe fún alára o, ó wá kú ajérò tèmi oníkòsáyè. Wọ́n sọ fún mi pé kò sí àyè tó máa fi ọmọ ẹbí ni mo bí ọmọ ọmọ tó máa fi ọmọ bíbí inú tèmi sí láyè tiẹ̀. Mo gbọ́ o.
Bóyá gbà tí à ń ṣe fún alára, alára ò mọ̀ pé ó máa kan òun náà kó tó máa mọ̀ máa jèrò wá. Bẹ́ẹ̀ wọ́n máa ọyàn kan máa bá mi sọ kíní kankan. Gbàtẹ́ mú ọmọ lágbàtẹ́ mú ọmọ àwọn ọlọ́mọ, ẹ mọ̀ pé ọmọ tí yín ó máa jáde, ó máa ní ìdíṣẹ́.
Tí kì í ṣe ẹ̀kíní, tí kì í ṣe ẹ̀kejì, tí kì í ṣe àbúrò kẹta sí mi, tó jẹ́ pé gbogbo àwọn yẹn ti jọ́lọ́hun nípè, tó wá ku Àyìndé nìkan pẹ̀lú mi lábúrò, tó tún wá jẹ́ pé ọkàn náà, òun náà ọkùnrin tún ni. Ìyá jókòó, bàbá jókòó, wọ́n pe àwa méjèèjì. Wọ́n ní kò sí agbára láti rán àwa méjèèjì, pé ẹnìkan ṣoṣo ní agbára ká. Ta ló fẹ́ kàwé nínú wa? Kì í ṣe pé orí mi dọ̀tà, àmọ́ mo rò pé Àyìndé jọ́kùnrin, bí ó bá kàwé á lè fa àwọn ọmọ tèmi lọ́wọ́ sókè. Mo ní kán jẹ́ kó kàwé kó tó di pé àwọn òbí wa wọ́n jẹ́ pé Ọlọ́run. Tí mo wá wò ṣùṣù wípé ó ti di dandan kílé ayé Àyìndé dá lójú mi. Mo wá fọkàn kejì, mo múra ti Àyìndé. Àyìndé mà wá kàwé tán o, gbogbo ẹ̀ náà tó fẹ́ dọ́gba. Mo wá ń sọ pé lójú ẹ̀mí mi ó di dandan káyìndé gbé wọn rí ṣe. Mo wá mú ọ̀kan, mo fi kéjì jáde sọ̀rọ̀ Àyìndé. Àyìndé náà wá dẹni tó rí ṣe, tó là tó lù. Mi ò bá mọ̀ mí mọ́ ni mo wá di ta nìyẹn ń bẹ̀ yẹn. Èmi mú ọmọ tèmi lọ bá Àyìndé pé kó fún níṣẹ́. Àyìndé ní rárá, pẹpẹ sí i, gbogbo oore tó yẹ kóun ṣe fún mi òun ti ṣe fara àta. Eré ni mo mà pé ńjọ́ náà, ó wá dòótọ́. Di bá a ti ń sọ̀rọ̀ yìí, Àyìndé ò rí nǹkan kan ṣe sọ̀rọ̀ ọmọ mi. Ní báyìí o, mo ṣetán láti fọ́ ìkarahun mọ́lẹ̀, kígbe ò bọ́ sí hòhò, kógò wá lùgbìn pa. Má jẹ́ kó gbàgbé ẹran tó yìí, òun ló ń jẹ́ náà mọ́. Eyín tájá sì fi gbọ́mọ ṣe báyìí, òun ló fi ń gíjẹ. Bẹ́ẹ̀ ni.
A ó lékè wọn. Odò lélẹ̀ o, a ó lékè wọn o. Tígbà bá wọ̀dọ̀ alẹ́ téńté o. A ó lékè wọn. Odò lélẹ̀ o, a ó lékè wọn o. Tígbà bá wọ̀dọ̀ alẹ́ téńté o.
Àwa lẹyẹ kékeré abohùn ará oró, àwa lẹyẹ ńlá abohùn mùsùẹ̀ mùsùẹ̀, ẹyẹ abojú lápá, ẹyẹ abapá lójú, ẹyẹ bìyẹ fàgàdà fógódó.
Ọ̀kan ṣoṣo ìmùlẹ̀ tí ń bẹ láàrin ìgbẹ́ tí gbàwó fi ránṣẹ́ sáwo.
Ayé tó tó.
Àkàmọ̀rà, ayé tá a ká tí ò mọ́, ayé tá a jù sílẹ̀ tí ò ṣe é ṣà.
Èèyàn kan ló ṣẹ̀ mí o, tí mo sì mẹ́jọ rẹ̀ wá. Kódà àbúrò mi ní pàápàá. Mo wá fẹ́ kẹ́ ẹ bá mi jẹ́ níyà. Ilé àtọ̀nà rẹ̀ kẹ́ ẹ bá mi ṣe ní ṣìbá ṣìbò. Kẹ́ ẹ bá mi dalé àtọ̀nà ẹ̀rù. Kẹ́ ẹ ṣe ṣìbá láṣìboro. Kódà bẹ́ẹ̀mi rẹ̀ bá lè tán sí pàápàá, déédéé ara mi ní í ṣe. Ẹ wá gbọ́ o, bàbá wa rẹ́nikẹ́ni tó lóun ó kó yọ nínú ìjìyà wa yìí, ṣé ní gbòǹgbò tó ní kérin má wọ̀dọ̀
tòun tẹ́ni ló ń lọ. Àṣẹ́gun.
Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé irú iṣẹ́ yẹn bẹ́ẹ̀, tá a bá máa dabble into it, kò sí bá ṣe ní need ó kéré ju ₦10 million. Mi lè discuss pẹ̀lú bank officer mi ní Ahmed. Ó ní tóun bá máa help at all, òun ò lè rí ju four lọ. Gọ́ọ̀mẹ̀ntì ni ò dẹ̀ kówó lẹ̀, wọn ò fẹ́ kówó lẹ̀ máa fi tó bá parí iṣẹ́.
Ìwà àwọn èèyàn náà ni ó máa tó máa ṣẹlẹ̀ tó bá di ní ọ̀la.
Màá lọ sí ọ̀dọ̀ bank manager mi. At least ó yẹ kó náà lè rí 4 million fún mi.
Tí ẹ bá possible, á jẹ́ 8 nìyẹn o.
Yes.
Ẹ náà dà bí táwọn èèyàn bá lo 8 dé, iṣẹ́ àṣẹ.
Àwọn náà mọ̀ pé ẹ.
In fact, a lè manage 8 yẹn gan ká fi ṣe so that táwọn bọ́dẹ̀ máa fún wa lówó, plus ló máa jẹ́ fáwa.
Wọ́n máa parí iṣẹ́ yẹn. Bẹ́ẹ̀ni.
Yes.
Bí ẹ̀sìn rí yẹn sì ń dà.
Bẹ́ẹ̀ni.
Tàbá sì yẹn ń sìn, ó kéré ó pọ̀, nǹkan kan yọ lórí ẹ̀. Bó sì yọ àjọ náà ni.
Kò dá tiẹ̀ tó bá yọ yẹn.
Ọ̀yẹ̀là, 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 ó tiẹ̀ ti dá báyìí. Àyìndé, ìwọ pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ láyé ìlẹ́jọ́ ń ṣe fàájì báyìí. Ọ̀dà láyé, ìwọ mo fẹ́ bá sọ̀rọ̀. Kíkọ ikọ̀ ya ayé tá ẹ̀ dì, èmi rẹ̀ fẹ́ fojú kojú. Mo ní gbólóhùn gbọ́ ni.
Mo ń bọ̀, jẹ́ kí jẹ́ yí sára mi.
Okay.
Bẹ́ẹ̀ni, ẹ̀fún ọmọ alágogo jẹ, èdìdì ọmọ alágogo jẹ, àtẹ̀fún àtẹ̀dì, ẹrú onífẹ̀ ni wọ́n ṣe.
Àǹtí.
Kó sákì gbogbo nǹkan tó bá wà nínú mi látẹ̀mí lọ, òun ni kó máa ṣe títí tí ẹ̀mí ò fi jábọ́ lára mi. Nítorí wípé bẹ́ẹ̀ lewúrẹ́ ń ké, bẹ́ẹ̀ làgùntàn ń fọhùn, màálù tó jẹ́ bàbá bàbá wọn bẹ́ẹ̀ ló ń ké.
Okay. Wọ́n wá kí n máa manage wọn nígbà àwọn dandan wèrè síṣẹ́. In fact, mi ò tiẹ̀ fi wọ́n waste time jẹ́ permit wọn jù. Sọ pé ọ̀rẹ́ mi máa bá force ọ̀ service. Láwọn ẹ̀jẹ̀ rí pé máa try láti permit but a mọ̀ pé wọ́n ti promise four.
Kí ló dé ò mú ọtí rẹ yìí?
My God.
Wà á níyànjú náà. Ọmọ irúṣẹ́ ẹ̀ ń sìn tó bá ṣe tán, èrè tó bá tún rí lórí àwùjọ náà ni.
Ah, kàn ń já mi. Kàn ń já mi. Orí máa lè bá a kalẹ̀.
Ṣé kìí sáwọn ló ń wọ́rí ẹ báyìí?
Àrùn bò, ìyá dúró mi a máa lo oògùn àrùn kan.
Jẹ́ ká máa lọ lé o. Àbúrò àlọ́ rí dókítà ẹ̀. Ok. Láwọn nǹkan kan tó lè lò ní àbí. Ṣó lè tó yẹn ni? Ó lè tó yẹn. Ẹ ó yá mi tiẹ̀. Ẹ wá o. Ẹ jẹ́. Bàbá Àbáyọ̀mí, ṣé bọ́rọ̀ ṣe rí nu? Ọ̀rẹ́ mi, àrírú eléyìí rí, a fi ń dẹ́rù bọ lọ́rọ̀ ni. Dákun torí tọlọ́run, má ta léhùn, torí pé orí bíbẹ́ nǹkan lòògùn orí fífọ́. Ọ̀dà, mo fẹ́ kó wo kinní kan, wo àwọn bàbá bàbá wa, ogún ó jẹ wọ́n lógún jù, kí wọ́n máa sọ pé ogún bàbá alágbájá rè, ogún bàbá àtàmàdò rè.
Wá wo létí wọ́n ń wò ó, ògo rẹ ló máa jẹ́ lẹ́yìn wọ́ ọ̀la. Ọlọ́run ní jẹ́ kó o kú o, Ọlọ́run ní jẹ́ mi náà kú. Àlẹ́ fi kú máa yẹ ara wa. Ká gbọ́ pé olódì rẹ kú, ó wá ń lọ bí ọdún kan. Àwọn ọmọ wa ní àwọn fẹ́ ṣe àdúrà àbí yí ẹ̀yìn bàbá wọn padà. Dákun, sẹ́gbẹ̀ẹ́ títì lọ fẹ́ kí wọ́n ti lọ sí ni. Má ṣe bẹ́ẹ̀, má ta lé wọn méke ní tiwọn tó ti yé.
Ní àwọn ọmọ tó jẹ́ pé mo wà láyé báyìí gan-an, wọn ò nífẹ̀ẹ́ mi. Ṣé wò rántí nǹkan tí mo sọ pé mo ká mọ́ wọn lẹ́nu tí wọ́n ń sọ ni? Oh well, kí ni assurance pé tólú ẹ bá pẹ̀sẹ̀ dàtọ̀ wọn ní ṣe nǹkan ní ẹ̀ báṣubàṣu? No, you tell me.
Wo ọ̀rẹ́ mi, wọn ò ní bàjẹ́. Kíní kan mo fẹ́ kọ́ ọ mọ̀, ọ̀dà tá a bá pọ̀ jù báyìí lọ, tá a kú nílé ọtí tí ìsílẹ̀ ọtí la wà, mo fẹ́ ká ríra ká tó sọ̀rọ̀, torí pé ẹni tó mọ̀ yìí ọmọ yìí, ibi tí wọ́n mọ̀ èmi ò mọ̀. Tá a bá ṣe bá ń kọ́, má ta léwu, kò wù mí kọ́ ọ̀tá. Mo fi orí màmá orí bàbá bẹ̀ ọ́, má ta. Àwọn ọmọ wọn yìí padà, ọmọ èké ní tiwọn.
Wọ́n ní kóró máa sọkò.
Má sì yẹn.
Ó lè kó mú dání kọ́.
Ọ̀rẹ́ mi, má sì bẹ́ẹ̀, bàbá Àbáyọ̀mí.
Ọ̀rẹ́ mo kọ́ tiẹ̀.
Ṣé wọ́n bọ̀ sọ̀rọ̀ tì?
Daddy, ẹni ká tó jáde pé fẹ́ rí wa.
Yes, mo sọ bẹ́ẹ̀.
Ṣé kò sì sí?
Ó wà. Wọ́n ní ọmọ tó bá jọ ìyá ẹ̀ ò ní àfínjú, ètò bá jọ bàbá lèèyàn rẹ̀. Good. Kí àwọn ọmọ tí ẹ̀yin sọ pé ẹ bí fún mi, tí wọ́n ń gbé lábẹ́ mi, tí wọ́n ń jẹ, tí wọ́n ń mu, tí mò ń rán léèwé, wọ́n dẹ̀ pera wọn jọ. Wọ́n ní tí Ọlọ́run bá gbé àwọn ga, táwọn dolówó dọlọ́lá, ẹ̀yin ìyá àwọn làwọn máa tọ́jú, kò sí nǹkan tí àwọn jẹ bàbá wọn. Yes, kò sí problem. Oh no, no problem. Àmọ́ Jerry, ibi tán kàwé nìyẹn, wọ́n ti kà dójú àmì náà, wọ́n try. Èmi ò ní pé mi ò ní máa ṣe nǹkan fún wọn o, tàbí pé mi ò ní máa fún wọn lówó bóyá nǹkan láti ṣe nǹkan fún wọn. No, máa ṣe fún wọn. Àmọ́ pé èmi Àyìndé Àdé màá wá máa sáré, màá máa làkàkà, màá máa forí lagbó káàkiri torí pé mo fẹ́ rán wọn léèwé tàbí kán lè jẹ́yàn. No, not anymore. Ló dífá fún ẹ̀yin ìyá wọn tẹ́ ẹ máa wá sán ọ̀já níbi tí wọ́n ti ń sàn, ẹ wá múra gidi láti máa ṣe fáwọn ọmọ yẹn so that ìlérí wọn pé wọ́n máa ṣe fáwọn ìyá wọn yẹn, wọ́n á lè múṣẹ dáadáa. Àyìndé ti sọ̀rọ̀, asọ̀rọ̀ ṣẹ tí ń sọ̀rọ̀ dànù.
Ìyáálé mi, ẹ fọkàn balẹ̀, kò sí nǹkan kan. Ọtí ní balẹ̀ wa mú ẹ̀rí gòlẹ̀. Eléyìí ń sọ̀rọ̀ tí o. Àní wọ́n ti yó. Àlẹ́ eléyìí ń sọ̀rọ̀ tí ṣó ṣẹ̀ṣẹ̀ ń bá gbénu ilé ni. Òdodo ọ̀rọ̀ ní gbogbo tó ń sọ, nítorí màá ṣe náà ti sọ yẹn. Tí màá sọ ni pé àwọn àgbààgbà, àwọn ọmọ wa méjèèjì tó jágbà, ká pè wọ́n, ká bèrè ẹni tó sọ̀rọ̀ yìí nínú àwọn méjèèjì o. Mi ń lọ́bi kankan mọ́. Ó dà, ẹ jẹ́ kí n lọ bá àwọn náà, mò ń bọ̀.
Gbogbo ẹ̀yin ọmọ mi ní kọ̀ọ̀kan Gbogbo yín pátá lẹ máa ṣoríire. Ojú yín ò ní ríbi. Gbogbo nǹkan tí ẹ bá dáwọ́lé ní ayé yìí, gbogbo ẹ̀ pátá ló máa yọrí sí rere. Bó wá ṣe ń yọrí sí rere tó, ìka tí ẹ nà sí èmi bàbá yín ní kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ ni ọmọ náà ṣe máa na irú ìka bẹ́ẹ̀ sí ẹ̀yin náà. Nítorí ọ̀rọ̀ tí ẹ jókòó sọ tí ẹ rò pé èmi Àyìndé ò gbọ́, abetí lukára bí ajere tí mo dẹ̀ gbọ́. Oh! Àwọn àgbà sọ̀rọ̀, wọ́n ní ká dijú, ká ṣe bí ẹni kú, ká wẹ̀ tí ó sunkún ẹni, ká búrè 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 búrè, ká fẹsẹ̀ kọ́ gbà wò, ká wo ẹni tí ó ṣe ní pẹ̀lẹ́. Níbi tí a jókòó sí yìí, ní inú ilé tá a wà yìí, mo mọ ẹni tó jẹ́ pé tí n bá kú kò ní sunkún. Mo dẹ̀ mọ ọmọ tó jẹ́ pé tí n bá fẹsẹ̀ kọ́ gbà, ó máa mọ́ mi lójú ni o. Mo mọ̀ o. Bó bá ti wá wù kó rí, irú ìka tí ẹ nà bí mo ṣe sọ, ọ máa nà sí ẹnì kọ̀ọ̀kan yín. Àyìndé ló sọ bẹ́ẹ̀, ọmọ oníyàá ò mẹ́bi. Ẹni tó bá rò nínú yín pé ìwà tí èmi Àyìndé ń wù nínú ilé yìí kò tẹ́ òun lọ́rùn, ìṣesí mi tí ò bá tẹ́ lọ́rùn, àyè wà láti jáde fún mi. Èmi gẹ́gẹ́ bí olórí ilé, bó bá ṣe òun ni màá ṣe o. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn ló máa fi ilé sílẹ̀ fún mi. Àyìndé ti sọ̀rọ̀ o, a sọ̀rọ̀ ṣẹ́ tí ì sọ̀rọ̀ dànù. Àyà. Àyà.
Ẹ wò, ẹ wò, iná ti jó lórí kókó báyìí o.
Yíyan kan ò sọ nǹkan kan, kí la sọ?
Onípọ̀ ọmọ àlè ní gbogbo yín. Ọmọ àlè wo gangan ló sọ̀rọ̀ tí bàbá yìí fetí kọ́? Ẹ dá mi lóhùn.
Àbí ṣé kìí ṣọ̀rọ̀ ta fi ń ṣeré ńjọ́ yẹn? Ṣé béèrè là ń ṣe?
Ẹ serious. Ṣé mo sọ fún ẹ? Níjọ́ tí bàbá wọn sọ̀rọ̀ yìí, olórọ̀ lọtí. Ṣé o ní sìn pé kì í ṣọ̀rọ̀ lọtí o? Ṣé pé ọ̀rọ̀ tó fi etí ara ẹ̀ gbọ́ kì í ṣe pọ́n sọ fún òun ni? Ṣé gbọ́?
But mọ́mí, ẹ ní sùúrù. Ṣé ó yẹ kí a máa sọ̀rọ̀ nínú ilé kí dájú máa fẹ́ títí ẹ̀gbẹ́ ògiri?
Dákẹ́ ẹnu ẹ. Ọ̀rọ̀ kọ́rọ̀ wo lẹ̀ ń sọ? Òun pé Yorùbá ti sọ̀rọ̀ wọn pòwe. Wọn ló wúyẹ́, aṣòro sọ bí ọ̀rọ̀. Ẹlẹ́ẹ̀lanu ẹ lanu ẹ sọ̀rọ̀ burúkú láàrin ilé. Ẹlẹ́ẹ̀tọ́jú èèyàn kan ju èèyàn kan lọ. Ṣípàjọ bí yín ni? Ọlọ́run máa ṣe yín lọ́mọkọ́mọ. Ọ̀rọ̀ burúkú ò ní tẹnu yín jáde. Kí lẹ̀ ń sọ?
Bó ṣe béèrè là ń ṣe mọ́mì, ipe ìyá wa la máa tọ́jú.
Ṣó yẹ kẹ́ sọ bẹ́ẹ̀ rárá? Ta ló máa gbọ́ ètí inú ẹ̀ máa dùn? Ìwọ náà rówó. Tóun bá síbẹ̀ fún ṣó máa tẹ́ yín lọ́rùn ni? Ṣẹ́ni tẹ́ dálẹ̀ báyìí o? Ṣé rí o?
Àlá tọ́jú wọn nǹkan sọ ní pé a kọ́ máa tọ́jú yín ká tó tọ́jú wọn.
A ní ẹni tá a máa tọ́jú jù la sọ.
Pé ó máa lálùyọ tó o bá ti gbàgbọ́.
Then I expect ọmọ gbọ́ now.
Allah. Jalla jalali. Jalla jalali. Ìyá tí ẹ rí ń bì yìí, ǹjẹ́ mọ̀yá náà rí rárá?
Ẹ̀gbọ́n ọkọ mi ni, ẹ̀gbọ́n bàbá àwọn àbáyọ ni.
Tọ́, alhamdulilayi. Ọ̀rọ̀ ti níyanjú. Nígbà tí a ti mọ bí ọ̀rọ̀ ti wá wá báyìí, nǹkan yẹn kan péré lókùn tẹ́ máa ṣe tí ó gbọ̀rọ̀ yìí máa fi yanjú pátápátá. Ìyá wa, nítorí pé aṣáájú ẹ̀dá Muhammad sallallahu alaihi wasallam ó fi yé wa, ó ní máa rádà dúnìyà falẹ́yìn bìlì hìlìmì, mọ́n àrádà alhairatun falẹ́yìn bìlì hìlìmì, wà mọ́n àrádà dúnìyà alhairatun falẹ́yìn bìlì hìlìmì. Mọ́n àrádà dúnìyà, ẹni tó bá fẹ́ rí ilé ayé gbé, falẹ́yìn bìlì hìlìmì, àfi kó jẹ́ ẹni tó gbọ́n, tó ní làákàyè. Bí wọn bá sì fẹ́ jèrè lọ́run náà, ó ní láti jẹ́ ẹni tó gbọ́n láyè, nítorí iṣẹ́ ọ̀run ilé ayé láti ṣe lẹ̀. Àtayé àtọ̀run, ẹni tó bá fẹ́ jèrè méjèèjì kó jẹ́ ẹni tó gbọ́n ni, gẹ́gẹ́ bí aṣáájú ẹ̀dá fi ṣe fi kọ́ wa. Ṣẹ́wáyé nígbà yìí, ìyá wa, lára ẹ̀kọ́ tí wọ́n fi kọ́ wa ilẹ̀ wà múlò, ọgbọ́n ọbẹ̀ gan-an lẹ́wàá lò. Ẹ fi ọgbọ́n yìí ẹ lọ fi bẹ ìyá yìí. Bẹ́ẹ̀ báyìí lè bẹ ìyá yìí, bí wọ́n bá ti gbọ́, Tí wọ́n dáríjì àwọn ọmọ yìí, tí wọ́n súre fún wọn, wàláì.
Àfà.
Náà.
Tálá máa bẹ̀.
Tí wọ́n sọ iná ni.
Big mummy.
Big mummy, ẹ bẹ̀ wọ́n ni.
Kò possible. Ìyá tó báyìí tó báyìí. Àbí àfà bẹ́ẹ̀ àkọ́tí mo sọ yé yín.
Ẹ wò ó.
Kò possible àfà, mi ò lè bẹ́ anybody.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́, ah, sùúrù la fi ń ṣe ohun gbogbo. Ẹ dákun ìyàwó, ẹ̀yin lèmi bá lọ́rọ̀. Ṣe rí ká dọ̀bálẹ̀ fárara kò mọ̀ pé ká mọ̀ gà. Ẹ dákun, ẹ bẹ̀ yá yìí, ẹ bẹ̀ wọ́n kí wọ́n dáríjì kí gbogbo ohun tó ń lẹ̀ tán. Ṣé wá rí o, bẹ́ẹ̀ bá lọ bẹ̀ wọ́n tí wọ́n bá gbẹ́bẹ̀, ẹ padà kẹ́ ẹ fún mi lésì. Tẹ́ ẹ bá tún bẹ̀ wọ́n bákan náà tí wọ́n bá fa àké kọ́rí, ẹ padà kẹ́ ẹ tún wá fún mi lésì. Mo sì mọ̀ dájúdájú pé bẹ́ẹ̀ bá bẹ̀ wọ́n máa gbẹ́bẹ̀, nítorí àdúrà tẹ́ ẹ bá mi lẹ́nu yìí ọlọ́jọ́ 7 èní gan-an sì là ń ṣe àṣeparí ẹ̀. Àdúrà ti gbà, wọ́n máa gbọ́ agbára Ọlọ́run. Ọlá ṣọ́ájẹ́lá wọn sálàlà àlùwàzá, lọ́lá Mẹ́kà àti Mẹ̀dínà, lọ́lá Kàábà. Ẹ wá tẹ́wọ́ ẹjá ṣàdúrà. Bisimilahi rahman rahim. Sábàlì mọ̀fí sámọ́wá wa mọ̀fí àrùdì wà wọ́n àlẹ́ àṣìṣùn lẹ́kìn yá ayọ̀ alẹ́dínà àmọ́nú lima takùrù màláǹtàfàlùn.
Gbàdúrà lójoojúmọ́, kéésì yóò gbọ́ ìpè rẹ̀ pé lóhùn kòrò èèyò. Iṣẹ́ tó ń ṣọmọ fógún ọdún, ìyà tó ń jọmọ fọ́gbọ̀n oṣù.
Ǹlẹ́ ọmọ mi, wà lálùbáríkà o, àdẹ́kù àṣẹyìndé o. Tó Ọlọ́run bá tóbi jù ẹ̀ ní lọ, bó ṣe wọ́n Ọlọ́run ṣe ṣọlá yẹn.
Ta ló kú?
Èsì wo gbọ́ fọ́ ìyá tí kú. Kábíyèsí, ẹ̀jẹ̀ márùn-ún, ẹ̀jẹ̀ márùn-ún.
Ẹ wò bàbá, ọ̀tọ̀ ni mo torí ẹ̀ wá pátápátá. Ṣe rí ọkọ tèmi tó jẹ́ bàbá àwọn ọmọ yìí tó wá jábúrò fún màmá, kó tó kú ní nǹkan ò ti dá mọ́. Nígbà tó tún wá kú tán, kọ̀rọ̀ kí nǹkan rọ̀, ó túbọ̀ wá ń lé sí i. Òun la ṣáà fi gbogbo ẹ̀kúnra wọn ṣá la jáde. Jíjáde ta jáde ni wọ́n sọ wípé bàbá àwọn ọmọ yìí tó jẹ́ ọkọ tèmi ó ti ṣe ẹ̀gbọ́n ẹ̀, pé àbí tá bá lọ bẹ̀ tó bá dáríjì ó mọ ṣé káwọn ọmọ yìí kiri o, pé kí wọ́n bá wọn kọ́jọ kó bá mi yọ́nú sí wọn, kọ́ wọn lè tó ẹnu. Kódà àkọ́bí mi gan-an kò sí lé ní, ó yẹ kájọ wá ni. Ohun tí mo torí ẹ̀ wá bá wọn fún nìyẹn o.
Eku kébé eku, ẹyẹ dẹ̀ kébé ẹyẹ mọ́.
Bẹ́ẹ̀ni.
Ìran má di méjì ní ó kàgbó Ọlọ́run. Egun máa ń pè dán, Fúlàní máa ń bí ọ̀bọ̀rọ̀ kọ́ọ̀sì. Wọ́ tẹ̀lé mi ká lọ. Kẹwàá ń bá bọ́ wá wà á lọ sọ lójú ra lójú sàárè rẹ̀, tẹ̀lé mi ká lọ. Má bọ̀, má bọ̀, ẹ má bọ̀, má bọ̀, má bọ̀, tẹ̀lé.
Ẹ má bọ̀, ẹ tẹ̀lé. Bá dé kóra rẹ níjànú o, àtọ̀tọ̀ ní ká má má rí o. Ó iye.
Ẹ̀gbọ́n ọkọ mi tẹ́lẹ̀ ká lọ bẹ̀, alọ́bẹ̀ o, àmọ́ ẹja la bá bọ̀ bẹ̀ kì í ṣàkùn.
Ẹja kí ló dé?
Ńgbà débẹ̀ wọ́n ní ìyá ti kú.
Allahu Akbar. Ìyá jáde láyé.
Ló kú o, ẹ gbà mí o, ẹ gbà mí o.
Inna lillahi wa inna ilayhi raji'un. Ọ̀dọ̀ rẹ láti wá, ọ̀dọ̀ rẹ láti padà sí. Bá wa dáríjì ìyá wa, kó pa gbogbo àṣìṣe wọn rẹ́. Ọlọ́run má wàá ṣe sàárè ilé ìwọ̀ fún ya, kó dáríjì wọn.
Ẹ wo àfà, ṣé ẹ lérò pé wàhálà ti wà báyìí?
Kí ló dé?
Ẹ big mummy tẹ́lẹ̀ ká lọ bẹ̀ náà ti kú yìí, ṣé ilé ayé mi báyìí a máa continue báyìí ni?
Ẹ má sọ̀rọ̀ bí aláìnígbàgbọ́. Bó tilẹ̀ jẹ́ pé mo sọ fún yín tẹ́lẹ̀ náà, mo ní gbogbo ọ̀rọ̀ yìí mi ní dá yín dá, ṣùgbọ́n a ṣe yóò lọ́lọ́run. Nígbà tí ọ̀rọ̀ ti wá já sí bó ṣe já sí, ọ̀nà àbáyọ ń bẹ, ọ̀nà àbáyọ ń bẹ. Bẹ́ẹ̀ ni. Ohun tá a wá ṣe rèé o, á gba àwẹ̀ fún ọjọ́ 7 pẹ̀lú àdúrà. Ṣé ẹ wá rí o ìyá wa, tó bá ti wá di ní ọjọ́ keje, Tí a bá ti wá parí ààwẹ̀ yìí, á wà lọ wá ohun tí ẹyẹ ń jẹ, á fi ṣe sàárà pẹ̀lú nǹkan tí ń múyàn gbélé ayé. Ṣé ẹ mọ ohun tí ń múyàn gbélé ayé? Owó ni, owó ni àlùmọ́ọ̀lù. Ẹ wà lọ wá bí agbára yín bá ti mọ, ẹ fi ṣe sàárà pẹ̀lú ohun tẹ́yẹ ń jẹ yẹn. Mo nígbàgbọ́ lọ́dọ̀ Ọlọ́run bá mi pé ó gbọ́dọ̀ yá níyànjú. Ẹ fọkàn balẹ̀.
Àfà, ẹ jọ̀ọ́, ẹ ti kí ni kókó tó fẹ́ máa fi gbàdúrà yín?
Ìyá wa, ohun tẹ́ ẹ máa fi ṣe àdúrà yìí, àwọn nǹkan tẹ́ ẹ mọ̀ ká ń ṣètò ẹ̀ fún yín kẹ́ ẹ tó lọ níyìn. Tẹ́ gbọ́, ẹ fọkàn balẹ̀, fọkàn balẹ̀.
Àfà, ẹ jẹ́ lábẹ́ bẹ́ẹ̀, ẹ wò láti bí oṣù 5, ọ̀rọ̀ kan wà tí ó máa ń dùn mí lọ́kàn.
Ẹ ṣáwò.
Ọ̀rọ̀ àǹtí mi ni. Ṣàdédé làǹtí mi dé lọ́sàn-án ọjọ́ kan tán ní àwọn ń lọ, àwọn ń bọ̀. Láti ìgbà títí dìsìn, ààrí wọn. Àwọn àgbà dẹ̀ bọ̀, wọ́n ní ọmọ mi kú, ó sàn jọ ọmọ mi nù lọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ Ọlọ́run.
Ó dáa bẹ́ẹ̀ ṣe sọ yìí náà, nítorí pé gbogbo ohun tó bá ń rúyàn lójú tí ò bá yé èèyàn lọ́dọ̀ Ọlọ́run lèèyàn ń fi sí. Wọ́n sì sọ ọ́nù tí wọ́n ní tàwákálí tún hálàlera mọ́ ní nkún tún àkìlà. Wọ́n ní gbé ọkàn lọ́lọ́run ọba rẹ tó bá jẹ́ ní tó ní làákàyè. Òun lẹ́ ti ṣe yìí, ṣùgbọ́n àwa ṣe iṣẹ́ yìí ní ṣísẹ̀ntẹ̀lé. Bá a bá ti lè parí eléyìí náà, á wàá dáwọ́ lé eléyìí tẹ̀ sọ. Mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe ìyanu fún wa. Ẹ wá tẹ́wọ́ báyìí, ẹ jẹ́ ká gba àdúrà. Bismillahir Rahmanir Rahim. Bismillahir Rahmanir Rahim. Wa du'a wa layli iza saja. Ma wada'aka rabbuka wa ma qala. Wal akhiratu khairun laka minal ula. Wala sawfa yu'tika rabbuka fatarda. Alam yajidika yatiman fahawa. Wa wajadaka dallan fahada.
Inú yóò dùn. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹni bá ní ó bùn mi. Allahumma ya Rabbi. Ya Muhammad. Wasayidi Sadati Nabi Muhammad. Uridu nabiyya. Asimi ya Muhammad. Yóò dùn ìyá mi, ayọ̀ yóò kalẹ̀. Ẹ̀ ní rí gbé sọnù bí ò ṣe bí ọmọ. Wàjà ọmọ Rasulullahi ìtàjọ́lọ́dún. Ẹ̀bùn mi torí Ọlọ́run, ẹni bá rí ọ̀bùn mi. Ẹ̀ ní rí gbé sọnù bí ò ṣe bí ọmọ. Àdúrà yóò gbà o. Ẹ ṣàánú mi torí Àláwù. Ẹni bá rí ọ̀bùn mi, inú yóò dùn ìyá mi. Ayọ̀ yóò kalẹ̀ o. Ẹ̀ ní rí gbé sọnù bí ò ṣe bí ọmọ. Àgbẹ́kẹ̀lé yóò ní dòfo. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ ṣe sàárà torí Ànábì Muhammad. Ẹ ṣàánú mi. Ẹni bá rí ọ̀bùn mi, inú yóò dùn, ayọ̀ yóò kalẹ̀. Ẹ ní rí gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ ṣé mo dúpẹ́, inú yóò dùn o, ayọ̀ yóò kalẹ̀. Ẹ ní rí gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ ní tọrọ jẹ, ẹ sì ní tọrọ mu. Àgbẹ́kẹ̀lé yóò ní dòfo. Ẹ ṣeun mo dúpẹ́. Wàsáyìrì sáádà ìnà mi.
Uncle, ẹ má wọrí, ẹ jẹ́ kí n gbé fún yín.
Ẹ ṣé mo dúpẹ́ o, inú yóò dùn o, ayọ̀ yín ó kalẹ̀ o. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ wá rí i nítorí dábì fún mi lówó àdúrà yín ti gbà. Lágbára èso òkè àdúrà yín ti gbà. Ẹ ṣé mo dúpẹ́ o, ìmọ́lẹ̀ yóò ní dòfo. Ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé o. Àdúrà yóò gbà, inú yóò dùn. Ẹ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ ṣé mo dúpẹ́.
Ọlọ́run pẹ̀lú ẹ ṣeun.
Wọ́n kọ orin kan, wọ́n ní ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, aráyé ẹ yí padà, onídàájọ́ ayé ń bọ̀ tí yóò béèrè lọ́wọ́ rẹ, báwo ló ṣe lò ó ìgbésí ayé rẹ. Bàbá, ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé kẹ́ ẹ lọ yí padà torí ìwà tẹ́ ń wù, tí Ọlọ́run bá ṣe tán ẹ̀rù á bà yín. Bàbá, ẹ lọ yí padà, ẹ ń farun iwájú pọ̀ mọ́ ti papọ̀. Tí Ọlọ́run bá ṣe tán láti gba ìsan lọ́wọ́ yín, bàbá, ẹ̀rù á bà yín torí tẹ́ ẹ bá yí padà, òjò ẹ̀sìn yín ó ti ṣún báyìí tó fẹ́ rọ̀. Ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, aráyé ẹ yí padà, onídàájọ́ ayé ń bọ̀.
Ìyá rẹ̀ ń kọ́ ọwọ́ rẹ̀ dákun máa fi ìyá rẹ̀.
Àbí? Ọlọ́run ó sì jẹ́ tẹ́ náà dáa.
Ṣé ọ̀ ń rí mi? O sì rẹ́ni tó dúró yìí, o sì dá a mọ̀. Ó délé mi ń jẹta. Ó kó ọ̀rọ̀ palẹ̀, ó ṣe gbogbo ẹ̀ lálàyé lálàyé lẹ́sẹẹsẹ lẹ́sẹẹsẹ máa ń pẹ́. Ọ̀rọ̀ yìí ṣe ọ̀rọ̀ tí mo lè dé mọ́lé kí n pé mo gbọ́, mo ti gbà. Àwọn àgbàlagbà sì ní ká má tójú oníkà mẹ́sàn-án kà, ṣùgbọ́n bọ́rọ̀ bá rí báyìí, a máa kà níwájú oníkà mẹ́sàn-án.
Ẹ ṣeun bàbá wa, Ọlọ́run ó jẹ́ ó dáa fún yín, ẹ ṣoríire o, àbúrò ò tún ní ṣẹlẹ̀ sí yín mọ́ rárá. Ẹ wo, mo wá tọrọ àforíjì ni o lórí ọ̀rọ̀ ogun bàbá yín tí mò ń ṣe bí ọmọ olónìí, tí mo wá sọ̀rọ̀ àmì dálágbára tí mo jókòó lé. Mo fi ń dá yín lójú lónìí pé mo bọ́ apá mi àti ẹsẹ̀ mi, mo kó ogun bàbá yín lé yín lọ́wọ́. Kí ló fà? Gbogbo ibikíbi tí mò ń lọ pátá, wọ́n ní tí wọ́n bá fi ogun bàbá yín lẹ̀ pé kò lè dáa fún mi, olórí ibú ni wọ́n yà tọmọtọmọ bàbá. Wọ́n ní ṣùgbọ́n bá ti kógun lẹ̀ báyìí, oríire ó jẹ́ tèmi, ayọ̀ ó jẹ́ tèmi, tọmọtọmọ tí dìrandíran mi pé yóò máa dáa fún wa ni. Mo wá yọ̀ǹda rẹ̀ báyìí, mo mọ́wọ́ kò bí ogun bàbá yín, ẹ máa ṣe ogun yín bó bá ṣe wù ú lọ.
Ti rí bẹ́ẹ̀.
Àṣẹ bàbá.
Mélòó mélòó èèyàn tí ó ya àbáramóore jẹ, tí ó jẹ́ àdọ́rùn òtítọ́, bó bá kú tó kú gbé pẹ̀lú ẹ̀, kí lẹ́ẹ̀fọ́ lọ́mọ ṣe.
Ẹ wo ìdọ̀bálẹ̀.
Ẹ wo
ẹ má dọ̀bálẹ̀, ẹ má dọ̀bálẹ̀ fún wa o. Ẹ jẹ́ ìdọ̀bálẹ̀ fún wa bàbá. Kí wọ́n foríjì mi kan dákun.
Kábíyèsí Elédùmarè, àtúnfara tìbí òkè àṣọlẹ́yìn tó bá gbẹ́kẹ̀lé ẹ, wọ́n ní tòun kò ní jogún òfò láéláé. Ah, Ọlọ́run, mo dúpẹ́ o pé ẹ yanjú, ẹ ti yọ̀ǹda ọgbẹ̀ fún wa pátápátá.
Wọ́n da ọ láre.
Àmín o Jésù.
Ó ní ṣubú dẹrù ẹnu, ẹ ṣubú da tiẹ̀ nù ní dàlú ọ ǹlẹ́ o, ọmọ ọlọ́mọ láàrin ọ̀tá.
Ṣé mò ń sùn àbí mò ń lálàá? Ẹ jọ̀ọ́ àbí.
Ìṣẹ̀lẹ̀ túrúlè ní túrúlè ní ìṣẹ̀lẹ̀ wówó bọ́lọ́run bá ti gbèjà ẹ̀dá.
Ọ̀rọ̀ rẹ̀ ò ní kù síbì kan. Níbi gbogbo ọ̀rọ̀ yín kù sí, Ọlọ́run ti tú palẹ̀, Ọlọ́run wọlé oṣù palẹ̀. Ọmọ ọlọ́mọ láàrin èrò ọ̀làlẹ̀ òní lálẹ́ lẹ̀, ò ní ṣubú dẹrù ẹnu, ẹ̀ ń ṣubú dàtí ẹnu ò ní dàlú ẹ̀. Àwọn àgbàlagbà wọn ní àrọ́mọgbọ́mọpọ̀ ń tà dán. Bí àdó ìṣòfò ọwọ́ rẹ̀ ní ṣù.
Ṣójíkẹ́ owó gbé ni ẹ wí fún mi òwe. Ọmọ ọlọ́mọ láàrin èrò, òròmọdìẹ láàrin àṣà, orí ló yọ ọmọ, ó yá ẹ pàtẹ́wọ́ fún rọ́gẹ́dì ló sọ ọmọdé yan. Ọmọ ọlọ́mọ láàrin èrò, òròmọdìẹ láàrin àṣà, orí ló yọ ọmọ, ó yá ẹ pàtẹ́wọ́ fún rọ́gẹ́dì ló sọ ọmọdé yan. Tó o bá sọra rẹ̀ nù, o ò lè ríra rẹ̀ ní faradà ọ̀rẹ́ òhò, faradà o ṣògbọ́n. Ọ̀rẹ́ mi, ìgbà má yí o, ìgbà tó dára ni kó dẹ̀ yí kan gbogbo wa, ṣùgbọ́n bá a bá ti rí kan tó kù, àdúrà ní ká máa gbà sọ́lọ́run. Ọmọlọ́mọ láàmì èrò ṣógbékè owó ni dámilọ́lá, dámi lóhùn làwa ni dámi lóhùn, ṣógbékè owó náà ni ọmọ tó tẹpá mọ́ṣẹ́ yóò jàre iṣẹ́, ẹni kò ṣiṣẹ́ ajalè, iṣẹ́ lógún iṣẹ́ o ọ̀rẹ́ mi, iṣẹ́ lóṣùpá ń ṣe lọ́rùn, iṣẹ́ o nìràwọ̀ mi ṣe, tẹra mọ́ṣẹ́ o torí ìgbà ẹ ìgbà tó.